Sister mi, mo ń jáde, mi ní pẹ́ dé ṣùgbọ́n.
Mi ò mọ ẹni tó fẹ́ lọ rí. Ṣé ló bí òṣù ẹ látàárọ̀? Olùbẹ́ mi mẹ́tò ń bá sọ̀rọ̀ lórí fún látàárọ̀, ṣé ló bí mọ̀? Èmi ò mọ̀ wọ́n àbí? Ṣé ló bí àmì ìgbọ́ conversation orí fóònù tó ní látàárọ̀? Olùbẹ́ mi mọ̀ tó ń sọ fún ọ pé màá parọ́ fún ọ, mò ń bọ̀, màá dé, I love you. Wọ́n ò lọ anywhere lẹ́nu mo sọ pé yà padà sínú ilé fún mi o.
Àǹtí mi, ṣé mo jọ ọmọ kékeré ni? Ṣé mo jọ kékeré tí mi nílé jáde mọ́ ni?
Ò ń gbọ́ mi lẹ́nu. Ò ń dá mi lóhùn. Ah, mo dáná. Ó ti dégun ẹyẹ sí mi lọ́wọ́. Ṣé o mọ̀ pé wọ́n dẹ̀ sọ fún ẹ o? Ṣé o mọ̀ pé màmá bèbà tí wọ́n sọ fún ẹ pé kó ṣọ́ra fún ọkùnrin kó má lọ lóyún ẹlẹ́lẹ́yà? Ò ní gbọ́. Mi ò ní jẹ́ kó lóyún ẹlẹ́lẹ́yà lọ́dọ̀ mi.
Sister mi, mi lè lóyún náà. Ṣé mo jọ ọmọ kékeré ni?
O ò lè lóyún. Tó ti mọ ọgbọ́n tó máa dá tó fi ní lóyún. Ṣé ẹ kọ́ bẹ́ẹ̀ ń di ẹ̀ rárá? O máa fi sọ pé ọlọ́gbọ́n tó máa dá tó fi ní lóyún. Mo wọ́ ṣọ́ra ẹ̀ gidi gan o.
Àǹtí mi, mi lè lóyún. Mi lè lóyún, mi ṣọmọ kékeré ẹ̀jọ̀. Mi lè lóyún, ẹ̀jẹ̀ yẹ kó mi fi náà.
Mi ò rárá, mo fẹ́ bẹ̀rẹ̀ àdírẹ́sì lọ́wọ́ wọn náà ni. Mi ò tẹ fóònù.
Gbẹ́rù ẹ
Ẹ má bínú mà, ẹ má bínú, ẹ má bínú mà, ẹ má bínú mà. Ẹ pẹ̀lẹ́ mà. Mi ò kò jí pé mò ń tẹ fóònù.
Olóńgbà yóò ládùúgbò wa.
Gbé màmá kí ló.
Mo ti ń gbé wọn. Mo ń gbé wọn.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ó dábẹ́ ní tó yẹ létí yìí.
Ẹ wò ó, mo fẹ́ bẹ̀rẹ̀ àdírẹ́sì lọ́wọ́ wọn náà ni.
Àdírẹ́sì.
Ẹ jọ.
Ẹ filẹ̀, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kó fún mi lówó oògùn kí n máa lọ.
Hospital ìjọba lọ.
Ẹ fẹ́ mic.
Mama, ẹ kún gbé ní hospital.
Ẹ fẹ́ picnic.
Owó oògùn ni kó fún mi, kó fún mi lówó oògùn.
Òyà dá màmá ló, dá màmá ló.
Màmá lówó làwọn fẹ́ o.
Ó ga.
Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́, báwo ló ṣe ń ṣe yín báyìí?
Ẹ bá ti rògùn.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Owó oògùn, ẹ ṣé.
Ẹ ṣó ń pẹ́ wà ókè mà.
Ẹ màmá. Rọra òun ẹ mo wà dáadáa.
Àlàyé màmá, màmá, màmá mi kọ́ bẹ́ẹ̀ o.
Àlàyé kí ló ṣe wá bí ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Èwo ní bèbí?
Jẹ́ kó máa lọ.
Ọ̀gá súnmọ́ bí yàtọ̀ fún àlọ́ tiwa kò máa lọ bẹ́ẹ̀ ni. Ẹ̀rín àdúgbò tiwa la ọ̀gá yà mú jáde òun dà ẹ̀ fún àlọ́ tiwa. Ọgbẹ́rún àjọgbó táwọn á fi kọ́kọ́ fà. Ọ̀gá fún mi lówó ṣe.
Ẹ ti yọ kí.
Ọ̀gá kó wá jáde.
Uncle, mi ní much lọ́wọ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ fún mi kí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tó bá ti kówó dẹ̀ kò sí kọ́kọ́rọ́ fún ẹ. Máa di mọ́nà ìṣá. Pé kàṣà yẹn ń tẹ̀ ẹ́ ní pẹ̀lú ẹgbẹ́ àwọn ẹ̀ kàṣà yẹn ń tẹ̀ ẹ́ ká ṣe fún ẹ.
Fún àǹkọ́ mọ̀ pé fine boy ní ẹ̀nà fine boy dẹ̀ lè tẹ̀ tí ara ẹ̀ ó ti yẹ. Ẹ fún àǹkọ́ ọmọlúwàbí.
Ṣé mo manage ilé rẹ?
Ah, ó ti tó. Ah, àlàyé ti fún àǹkọ́ wá ṣe. Má gbẹ́yàn lọ, má gbẹ́yàn lọ. Ó ti yẹ, má gbẹ́yàn lọ.
Mi gbáyàn.
Ò ní gbáyàn.
Wà ń bẹ̀ ń tí o wà
Ẹ má bínú.
Tó bá ti ń drive, má máa mí èkó ọmọ ṣó ti gbọ́.
Mo fẹ́ bẹ̀rẹ̀ àdírẹ́sì náà ni mo ṣe mú fóònù mi o.
Ò fún màmá lówó. Ìyá Alábí, kí ló tó fún màmá lówó? Ah, bàbá ti fún màmá lówó. Kí ló dé? Ó léwu gan fọjọ́ ọ̀la ẹ̀. Very dangerous.
Bí ti báwo?
Òkùnkùn ṣú oṣù báyé, ayé òkùnkùn làmì gbé. Òkùnkùn ṣú oṣù báyé o, òkùnkùn máa ṣú o, oṣù báyé, ayé òkùnkùn ládé mi gbé. Ìrírí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Níbi àrìndé ṣóun la máa rìn dé. Níbi àrìndé la máa rìn. Oríṣiríṣi ìrírí ló ń bẹ, àní ló ń bẹ.
Kí ló ṣẹlẹ̀? A kó fún wọn látijọ́ ìwọ̀n gbowó lọ́wọ́ wa. Kan supply wọn ní site ń bẹ̀ yẹn, wọn supply wọn. Wọ́n dẹ̀ ti disturb mi bẹ̀ yẹn pé àwọn ò rí material láti ṣiṣẹ́ ẹ̀ tẹ̀. Jọ tó bá bẹ̀rẹ̀ wàhálà ń sìn, ta ló fẹ́ dúró fún yẹn?
Tabanika wo ṣó, it's not our fault. And it's not their fault too, because wọn ò ṣe báyìí rí. It might be one or two obstacles that we can say. So we need to calm down for them o.
Why tó fi ń sọ̀rọ̀ fún wọn? Why tó fi ń sọ fún wọn? Ṣé o mọ̀ ń pa ẹ̀ ni?
We've been dealing with these people for years, wọn ò lè ṣe báyìí rí. So nǹkan Tó bá ṣẹlẹ̀, a máa gbà ní.
No, ní sùúrù Láńre, jẹ́ kí n get point ẹ̀. Mo sọ fún ẹ pé àwọn èèyàn dìlé wa, wọn ò jẹ́ kí àwọn èèyàn ṣiṣẹ́ ní site. Ó sọ pé kì í ṣe fault wọn. Ó wá ń speak fún wọn lórí pé nǹkan tó mọ̀ ń pa ẹ̀ àbó tí no ṣé ipe wọ́n gba contract yẹn jáde láti ọ̀dọ̀ wa ń sìn, ṣé o mọ̀ ń pa ẹ ni?
Ọ̀rẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? It's not my fault and it's not your fault. It might be one or two obstructions. We can't say.
No, ó lè jẹ́ fault mi tó ti yẹ ń sìn.
Ọ̀rẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Fault tèmi ni tó ti yẹ láti kówó fún wọn tí mi ò query wọn pé bo ni business yẹn ti wá. So mo ṣẹ̀ṣẹ̀ rí nsìn pé wọ́n gangan ló wà lẹ́yìn ẹ̀, ìwọ ló gbà jáde àbí?
Àwọn tó yẹ kó supply chandelier pay me until tí fi ṣe báyìí sọ̀rọ̀, I've heard nothing from them.
That is it, because àwọn tó yẹ kó supply ti bí àtàwọn tó yẹ kó ṣe ti tó sọ yẹn sìn, gbogbo wọn sìn ọ̀dọ̀ ẹ náà náà wà. Ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ rọra sà.
Ọ̀rẹ́, fi mí lẹ̀, fi mí lẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ kú business, ẹ kú business sà, ẹ kú business, because tó o bá mọ̀ pa ìwòlé sọ ètò sọ yẹn.
Tó bá jẹ́ wọn náà ló ní company tó dẹ̀ náà issues, you would fix it before you supply goods.
So wọn ò dẹ̀ lè send mail sí wa kó sọ pé reason rẹ̀ táwọn fi pẹ́ láti deliver nǹkan lọ sí.
Ṣé wọ́n gba mail ni?
Wọn send mail kankan sí wa.
I got my mail.
Dà pé kí ni ẹ?
Let me check.
Ẹ ní jìbìtì ni ẹ, ní jìbìtì ni ẹ, ní jìbìtì ni ẹ, ọ̀rọ̀ ẹ ti yé mi. Má wọrí, àṣírí ti tú, àṣírí ti tú. Láàrin ni, Láàrin ló wà ní díẹ̀.
This time around, 100,000 ni mo need lọ́wọ́ ẹ̀ péré. Mo dẹ̀ mọ̀ pé ó máa fún mi.
Màámi, ṣé kí n sọ lọ́rọ̀ fún yín?
Mo ń gbọ́.
Ní tòótọ́ gangan, ẹ like owó. Ó dà, ní last week àbí 2 weeks ago, ẹ sọ fún mi pé ẹ ní ìdówó ẹ kìnní kan, àjọ kan tẹ́ ń dá ẹ kìnní kan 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 kan, 200,000 àlẹ́gbà lọ́wọ́ mi.
Ẹ. Jọ ọkọ mi, má ṣèrègùn fún mi rárá o. Ah ah, jọ torí tọlọ́run, títorí pé kí n lè jẹ wọn ọmọ ni mo fara jìyà fún ẹ. Ah, mo dẹ̀ ti fomi jẹ́ fún ọ̀gbìn, dandan ní kí n fayọ̀ ká o. Ayọ̀ tèmi ló délẹ̀, jẹ́ kí n ká.
Ó dà, náà sì nígbà tí mo fún 200,000 last week tó di èmi sìn tẹ́ni pé rárá o, ẹ kìnní kan, ẹ kí n tún mú ₦100,000 wá, ká ní pé salary gan-an ni mo ń gbà.
Ṣé o rí 100,000 mo sì béèrè lọ́wọ́ ẹ̀? Mo sì máa béèrè 500,000 lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ó máa fún mi rìn. Ah, ó máa fún mi o. Dìde kó wọlé kó tètè fún mi.
Ẹ mo ti gbọ́, but nǹkan ẹ̀kọ́ ni pé mi ò ní ju 50,000 naira.
Lọ mówó fún mi o. Ah, kí ló tẹ̀lé tó ń lọ mi ní fún gan pàápàá? Ṣé eléyìí akọ ọ̀bẹ́pẹ́ tó gbé sínú létí òbí mọ fún ẹ, ṣé kò jẹ́ jù mí lọ ni? Sọ fún mi náà, èló ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tó ń ka poem fún mi? Jọ, má rí púpọ̀ jù mí o. Dídé kó fún mi lówó yẹn, ó ti ń pẹ́ jù.
Mo fún 20,000, 100,000 ló gbọ́ngàn, mo rí èlò ní percentage tó mo ti gbọ́.
Mo sì máa gba 500 lọ́wọ́ ẹ. Àsìkò tí mo wà yìí, oúnjẹ ọmọ ni mò ń jẹ. Ah, ọmọ ajílà lọ́ṣọ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ọlọ́run mà ṣe o, èmi ló fún lọ́mọ tó dára tó báyìí. Ah, tètè lọ fún mi lówó yẹn. Ó jọ bàbá ẹ̀ bí mu.
Ẹ kú ìjókòó ma. Ẹ mo ní kí n béèrè pé kí ni kí n bá yín pè.
Ẹ jọ nítorí tọ́lọ́ jọ, nígbà tí mo dé bí báyìí, mo sunkún ebi mọ́ ẹ, àbí mo tiẹ̀ béèrè rárá bí o tiẹ̀ wá ń lé? Ṣé kò yẹ kí kọ́kọ́rọ́ orí ẹ̀ sọ fún ẹ wípé mi ò fẹ́ rí ẹ? Jọ sọ fún mi náà. Ó ti wá rí tì fún lọ́rùn, kò mọ̀jọ́ oúnjẹ lọ. Mo mọ̀ pé bí mo ṣe ń bọ́mọ mi sọ̀rọ̀ tí mo ń béèrè owó lọ́wọ́ ẹ̀, mo mọ̀ pé ó ti máa lẹ sí mọ̀ gbọ̀ngàn bẹ́ẹ̀. But let me tell you something, oúnjẹ ọmọ ni mò ń jẹ. Ó dẹ̀ lè jẹ́ jù mí lọ́nu ilé, irọ́ ló pa. What I need from you, I need my grandchild from you. Tó bá ti fún mi chicken náà, kò síjà o. Láì fún mi ní ọmọ yẹn, ìkòkò ò lè gbómi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ̀. Ṣó wá rí oyún tó wà nínú ẹ̀ yẹn? Lẹ́yìn kó fi bímọ fún mi, kó wá bẹ ẹlẹ́dàá àti aràn yọyún yọyún tó wà nínú ẹ̀ tó ń yọ oyún mu. Oyún tọmọ mi bá ti pọ́n síbẹ̀, aràn oyún àdìdá bẹ̀ sí ń jo oyún mu. Abẹ́ ó fẹ́ sọmọ mi di àṣìdànù ni. Ẹ bó ṣe wà sọ́rùn, ó wà sọ́rùn, ó wà sẹ́sẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣòkú yẹ ẹ̀. Abẹ́ rí nǹkan náà ló ṣì jàtìjàtì. Ọmọ tó kó wá balẹ̀ jẹ́, ọmọ tó fẹ́ kí n jẹ oúnjẹ ọmọ mi, irọ́ ló pa.
Ẹ má bínú ma.
Wọ́n kọ́ sí ìdánù wájú mi.
Ó ta kókó lójú ọmọ ènìyàn, ṣùgbọ́n ìwọ lọ́ba tó lè tú. Òkùnkùn yìí ṣú. Ìmọ́lẹ̀ ọ̀run nìkan ló lè rí. Òkùnkùn yìí ṣú. Ẹ̀yin ọ̀run nìkan lẹ lè tàn mọ́lẹ̀. Jẹ́ ń jèrè, Èdùmàrè jẹ́ ń jèrè o. Ó jẹ́ ń jèrè o, jẹ́ ń jèrè ọmọ.
Ọmọ mi yé, jẹ́ kó tọ́jú mi. Torí ọmọ mo ṣe ṣiṣẹ́.
So ìlérí tún ti jọyún ẹlẹ́kẹta ń báyìí. Ó tún ti jọyún. Mo sọ pé gẹ̀ yóò lè bímọ. Mo sọ pé gẹ̀ yẹn useless. She's a liability to my brother and obstacle to my family. Mo sọ fún yín.
Yes, I think so. Because báwo lọmọbìnrin ṣe máa wà tó máa máa joyún mu all the time láì ṣe adìyẹ tó ń jọ ẹyin mu? Ẹ tá bá dẹ̀ máa wí, ọkọ ẹ̀ máa gbáwájú, ó máa máa gbẹ̀yìn, kò ní jẹ́ kí n sọ̀rọ̀, ẹnu mi ò tọ́rọ̀ ní ọmọ mi. Ẹ àbí kí ló fẹ́ kí n tún ṣe? Ó ní pẹ́ sọ mí dòkú òkúròrò.
Mọ́mì, ẹ wò ó, ṣé orí gẹ̀yìn èmi ò tiẹ̀ láìkí ẹ̀. Ṣé lèmi mo máa fi ojú ẹ̀rí àtàlátà bàbá làǹbà? Èmi àti ẹ̀ṣẹ̀ àṣejọ bẹ̀rẹ̀ ni kò mọ kankan.
Bẹ́wàjì, kò lè tó yẹn. Ó dá mi lójú pé ìlérí máa bímọ fún mi. Nǹkan tèmi kàn fẹ́ ká máa ṣe ni pé ká máa halẹ̀ mọ́. Tá bá halẹ̀ mọ́ lónìí, àádẹ́lẹ̀ lọ́la. Èmi mọ̀ pé ó máa bímọ. Ṣàrọ̀ ajẹ́ ká tèkẹ́ kú fún un.
Ó dáa, mo ti gbọ́ mọ́mì. I want you to get this one straight. Ṣé rí girl yóò ti ru ẹ̀fọ́ fún ẹ̀gbọ́n mi? Ó ti ru ẹ̀fọ́ fẹ́gbọ́n mi. Because no matter how long a tree stays in the river, it can never turn to a crocodile. Yes, mọ́mì, kò sí bó ṣe lè pẹ́ tó lọ́dọ̀ ẹ̀gbọ́n mi báyìí, kò lè bí ọmọ ẹ̀ lè gbọ́n wá.
Bẹ́wàjì, ó kì í ṣe Ọlọ́run. But ó dá mi lójú wípé ìlérí máa bímọ lágbára àṣẹ Ọlọ́run ọba. Ìwọ fílẹ̀ bẹ́ẹ̀.
I dey craze. I dey kill you. I dey kill me today. Today.
Killing what? Aboki.
Mo dáràn, mo jẹ gbèsè. Ṣọlá gbọ́dọ̀ ní irú olóògùn kùnà ọmọkùnrin.
I go kill you. I go kill me today.
Ojú ẹ̀fọ́ wọn náà ríran.
I go kill me.
Ojú ẹ̀fọ́ wọn náà ríran. Wàá fún mi ní ọwọ́ mi lẹ́yìn. Wàá fún mi ní ọwọ́ mi lẹ́yìn.
Ṣé orí kí nìyẹn? Mo ti ẹ̀gbọ́n
Wàá fún mi ní ọwọ́ mi lẹ́yìn. Máa fún mi lọ́wọ́ lẹ́yìn. Máa gbọ́ ọ̀nà ọ̀rùn olóògùn pàkó sì bèrè.
Mama, mama, this Barao, Barao.
Hey, hey, hey. Wọ́n fún mi ní ọwọ́ mi.
Àbókí má wọrí.
Ọgbà lọ́wọ́ mi. Ẹ̀yìn nígbà.
Ìmọ̀ bínú dọ̀rẹ́.
₦1,000 ni.
Ìmọ̀ bínú.
Bẹ́ẹ̀ ₦1,000 ni. Ní sùúrù. Ẹ fún mi lọ́jọ́ ẹ fún mi lọ́jọ́ jẹrẹ.
Bó ṣe máa ṣe nìyẹn gbà.
Ọmọ ẹ gbọ́ wọn.
Ṣé wọ́n bẹ yìí ni wọ́n?
Bàbá ẹ ṣiṣẹ́ ẹ fún mi lọ́jọ́ jẹrẹ.
Ọmọ rẹ̀ kò mí kan ní sùúrù. Ṣé òní mi lóyún ìfowó ní kò dákẹ́?
Má bínú, má bínú ọ̀gá, má bínú.
300 ni màá fún ẹ̀yìn òfin.
Màmá ìlò lélẹ̀. Ẹ gbọ́ yóò jẹrẹ yẹn. Ní sùúrù. Ẹ fún mi ní owó rẹ̀. ₦1,000 ni.
Owó níyà àbùkù Èlò rẹ̀ ìbámikó ìbámikó gbà.
₦1,000 ni. Ọkọ mi
800 naira rèé. Ènìyàn náà sọ̀wọ́ ká sọ́ọ̀tì. Ìwọ náà sọ́ọ̀tì lẹ́fọ̀ọ́ rẹ̀ nì.
Ìwèrè.
Filẹ̀
Mo ti pẹ́. Ó ti pẹ́.
Ẹ máa ṣe ọ̀rọ̀ jù ẹ̀.
Bọ́kọ̀ ní Yóò sì tó bí mi.
Ó sì lọ́rẹ̀
Ọ̀rọ̀ mi lọ.
Ṣé ayé
Ọmọ yìí wèrè.
Bí o ṣe ń ṣe rè ni màmá ìfihànlẹ̀, bí o ṣe ń ṣe rè ni ọ̀pọ̀ ọmọ ayé yẹ jù nínú ọjà. Ṣé yóò bẹ̀rẹ̀ pé èèyàn nìkan ìmọ̀ bínú, má bínú, mo jẹ́ bá wí, mo jẹ́ bá wí, bẹ́ẹ̀ bá wí mọ̀mọ́ ìfihànlẹ̀ jẹ́ a máa lọ.
Better.
Ìrírí, ìrírí, ìrírí máa ń bẹ̀ láyé. Èèmọ̀ kórìí mi máa jẹ̀rẹ̀ mọ́. Èèmọ̀ kórìí mi máa jẹ̀rẹ̀ mọ́.
Ọjà gbàǹjo tí mò ń ta yẹn.
Níbi àrìndé.
Kí ló dé, màmí?
Ó ti sú mi ni. Wàhálà díẹ̀ ti pọ̀ ju owó díẹ̀ lọ. Kò ká wá, kò ràn gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ó ti sú mi.
Màmí, ọjà olè fẹ́ wá máa tà báyìí sí?
Mo fẹ́ máa ṣe báárà ní ìlú. Bẹ́ẹ̀ni. Báárà ni mo fẹ́ máa ṣe.
Màmí.
Báárà. Iṣẹ́ báárà ló wọlé. Iṣẹ́ báárà tó wọ yìí, àwọn tí wọ́n ń gba báárà, ẹlòmíì ti kọ́lé méjì mẹ́ta lórí báárà yìí. Ìyẹn ni mo ṣe wá wò wípé gbogbo èyí tí mo fi ń jìyà tí mò ń wọ́rùn kiri, tó jẹ́ pé kí n tó rí owó láti fi ṣe bàràǹdà gan ohun tí mo ní mò ń ta yìí, màá làágùn làágùn, ikùn mú ọ̀tún gan abọ́ sí sòsì.
No, màmí, rárá, kò possible.
Yẹ́ẹ̀sì ni o.
Ah, màmí, ẹ lè ṣiṣẹ́ yẹn.
Yẹ́ẹ̀sì ni o. Sórí ti bá ń gba báárà, ó máa tó wá jẹ.
Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, àrówó fi sanwó ilé ń bẹ̀, àrówó fi jẹun. Tó bá já àǹkárá ló bá yọ, àá pààrọ̀ aṣọ ara wa. Tí ẹ máa ṣe o, ohun tí mo fẹ́ ṣe nìyẹn o, ọkọ mi Alábí. Kò ná mi lówó, kò ná mi ní nǹkan kan. Ohun tó ná mi kò kọjá ìgò ojú dúdú àti ọ̀pá tí máa fi rìn ó tán.
Mo try láti stop wọn, ṣùgbọ́n gbà tó sọ pé iṣẹ́ táwọn fẹ́ yàn láàyò ń sìn nìyẹn, mo ní láti fi wọ́n sílẹ̀.
Ó try láti stop ní ọ́n iṣẹ́ kí wọ́n fẹ́ yàn láàyò. Sọ fẹ́ sọ fún mi pé ọdá mọ̀mọ́ dúró tì ọmọ náà ó fi lè dán dúró kí ọ̀dẹ̀ ní tọrọ báárà. Kí mọ̀mọ́ bá mi tọrọ báárà nù ọjà, ìtìjú ńlá gbáà ló máa jẹ́ fún wa.
Ìtìjú yẹn gan ló máa dé bẹ́yìn méjì. Ẹ̀yin olórí burúkú ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tẹ́jọ́ kóra yín káàkiri inú ọjà. Ìtìjú yẹn ló máa dé bá yín. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́ kí ló ha ẹ lẹ́nu kó o fi ṣùkú àkàdó kó o fi há padà.
Kó ti rí.
Kó tí àlà ni, kó tí àlà ni. Owó environmental yín dà torí mi ráyè ẹjọ́ òṣì.
Owó environmental sẹ́yìn ènì náà ní lámú kokoko kí mímúlẹ̀ ayé lè kokoko.
Ẹ̀yin onígbèsè. Wá, ṣé o ya wèrè ni? Ó sì bàbá bí mo jẹ́ nínú ọgbà yìí.
Ìmọ̀ bínú ìgbà tí tèmi rèé, Tàlàbí rèé nì.
Ní ti máa ṣe sùúrù.
Mo rò pé orí ẹ̀ burú, èrè ló kó lẹ́nu tí ìgara orí burúkú wá débẹ̀.
Ẹgbàá.
Ní ìtẹ̀ ní sùúrù, èrè ló kó lẹ́ sí ìgara gan òṣì dé bá wọn.
Ẹ ti ní sùúrù.
Orí yìí burú ni. Ta lélẹ́yìí?
Olórí owó lè kéré náà, àti pé tó ti late náà, ó yẹ kó fowó sọ́wọ́ yìí ni náà.
Ṣé orí olórí burúkú ni wọ́n? Wọ́n sì ń wẹ́ni fún wọn ni. Ṣé orí eléyìí bí láti last week lọ ti ń ṣèbẹ̀já gbà bẹ́ẹ̀? Jẹ́ sọ kí wọ́n fún ẹ. Bóyá ẹ sì mọ̀, ẹ jẹ́ ṣàlàyé fún yín. Gan tó ń lọ ń gbòòrò gangan lélẹ́yìí. Èmi ṣaléwọ́ olórí aláàárù inú ọjà yìí. Ẹ ẹ ní choice, ẹ máa gbà fún mi láti.
Ó yá, gbà fún.
Sórí kó ṣe gbéraga kọ́, kó ṣe ti nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ṣe sùúrù.
Ọlọ́run ló fi wá síbẹ̀. Ó yá wèrè ni. Kí ló tiẹ̀ máa ń ṣe wọ́n bòbò lórí kí ni kí ni kí ni bó ṣe rí bó ṣe pọ́n?
Ilé ẹ̀kọ́ tí rí kọ́lá lè koko tó yẹ kí múlẹ̀ ayé lè koko.
Ṣé pípọ́n la fẹ́ jẹ pé kó kó ní gbọ̀nsẹ̀ yìí títa já. Wọ́n kọjá lọ.
Tiẹ́lẹ̀ akúkú ẹ máa bẹ̀rẹ̀ náà ni ibi akú.
Ilé ẹ̀gbọ́n ẹ lẹ́gbọ́n lè bá ẹ lẹ́rù.
Ó ga! Kí ni nǹkan náà?
Ó jẹ́ kí ìyá ṣé mo ṣe ń kí ìyá ẹ lé nìyẹn. Orí ò pé o, èmi lòún kí tẹ́ ẹ.
Ṣé màá sí mi lọ kí bẹ́ẹ̀ ló yẹ ká sọ mà? Gbàtọ́ yẹ pé ẹ̀ dúró gbẹ̀kọ́ lé kẹ́ tó wá lé ọkọ. Ẹ oye o. Tó bí kúrò kan kí màá sí mi. Ìyàwó alájẹ ẹ̀gbọ́n kọ̀. Wọ́n ti gbé drink síwájú.
Wo má ṣe ẹ̀dá lóhùn, ṣé lè gbẹ̀kọ́ ni ọmọ tó pé àti ats náà ti fi sọ̀kò sí gbòòrò. Ọmọ orí street tó pé kò mọ ìyá tó bí lọ́mọ ló fẹ́ máa kúnlẹ̀ kémi ẹ. Kí ni kíkí ẹ̀gbọ́n fẹ́ dà fún mi lẹ́yìn pé kó bímọ fún mi? Abẹ́ẹ̀rí ó jẹ gbogbo ẹ̀, ó rè ẹ̀kọ́ rè ó kò sẹ́kẹ̀ kò gbé mú kò dẹ̀ tútù sílẹ̀. Àbúrò ṣe gìrìmọ̀ gìrìmọ̀ bẹ́ẹ̀ ro lè. Ó lè jọmọ mi gbẹ. Ó máa ranjú mọ́ mi. Èmi ló fẹ́ fojú gbé jẹ tọ́wọ́ béèrè Brazil láti kagbẹ́ lójú ò ní ríran mọ́.
Wo jẹ́ ẹ sọ fún ẹ, ó jẹ oúnjẹ ẹ̀gbọ́n mi títí títí, ó tún jẹ ẹ̀gbọ́n mi désàlẹ̀ ẹ́, ó rí kankan ṣe, ó róyún ní látàárọ̀ dálẹ́ ẹ́. Jọ torí ọlọ́jẹ́ wọ́n fẹ́ mi àti ẹ̀sìn sílẹ̀ mi àti èso sí àwọn bó ṣe ń lọ street bí o ti tá lé ọmọ ẹ̀. Ó tá lé ọmọ ẹ, bóyá o rẹ̀ ti ṣe kí ni o ti múlé ọmọ, o ti mú fáwọn ti bí, o ò lè bímọ mọ́.
Ó lè lóyún. Ṣé o rí pé ewèrè pẹ́pẹ́pẹ́, ewèrè wúwú, èmi rè omi ọ̀rẹ́ mi, èmèrè sí ní òmèrè lèmi.
Àwọn ilé great great grandma ègbèrè ni.
Ẹ ó bá ránjú mọ́ mi ò sí òun tó lè fi mí ṣe. Ṣé o rí ọmọ tó yẹ kó bí fọ́mọ mi, ọmọ ló ń bí sí àwọn ọrú wọn.
Bẹ́ẹ̀ni,
Tó bá jẹ́ pé ẹrù ló fẹ́ àádìí fún ẹ, kó o ṣáà lè bímọ fọ́mọ tèmi.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó lè ṣe iṣẹ́ kan tó yẹ má wọrí máa ṣe fún ẹ.
Kó tẹ̀lé ráyé ọmọ tèmi báyìí.
Kọ́ mú bíi tèdè jẹ́ sórí bíi tèdè. Mú sórí bíi tèdè.
Àní ọmú òun náà ṣe bó mú ká tó yọ bú ọbí mi.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
Ṣebí mo ṣiṣẹ́ kí n lè jèrè ni.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
Ṣebí mo bímọ kí n lè jèrè ọmọ ni.
Ẹ ní fọ́ lójú o. Ayé ò ní gbójú lọ́wọ́ yín o.
Èdùmàrè jọ̀wọ́ máa jẹ́ kí n jìyà tí ó.
Ẹ ní ṣìṣe.
Dákun ìwọ ló yé.
Ẹ ní ṣìmú. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o. Ẹ ní dààmú. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o. Ẹ ṣé o. Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o. Ẹ ṣé. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o. Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín o.
Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu,
Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ kí n jìyà tí o.
ẹ ní wàkísà kẹ́yìn aṣọ o.
Èdùmàrè jọ̀wọ́ dákun ìwọ ló yẹ.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
Bó bá jẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀ ọ́,
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
jọ̀wọ́ forí
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
ìwọ kò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Kí láǹfààní orógbó ta ní ká pa tí ò láwẹ́?
Àdúrà yín á gbà o. Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín o.
Àtúní pé ká jẹ́ ó tún korò.
Ebi ò ní pa yín o. Ẹ ṣé.
Ṣebí mo ṣiṣẹ́ kí n lè jèrè ni.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
Ṣebí mo bímọ kí n lè jèrè ọmọ ni. Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ kí n jìyà tí o. Èdùmàrè jọ̀wọ́ dákun ìwọ ló yẹ. Bó bá jẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀ ọ́,
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
jọ̀wọ́ forí jì mí o.
Ṣé o rí nǹkan tí mo sọ fún ẹ sí? Mo sọ fún ẹ lọ́jọ́ yẹn, mo sọ wípé o mọ̀ ń pa ẹ̀ ní tó o bá mọ̀ nípa business yẹn, o ò ní máa sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Wọ́n ti supply àwọn nǹkan yẹn lọ sí site now. Wọ́n dẹ̀ yín pè mí títí dì sìn, ó dẹ̀ sọ pé o mọ̀ nǹkan kan pa ẹ̀. Àti tọwọ́ tiẹ̀ àti tẹ́bù fúnra mi sign pé kí wọ́n kó lọ sí site, kò sí kankan náà tó débẹ̀. Wo bí tí ò bá débẹ̀, one week ni mo fún ẹ o. One week ni mo fún ẹ, tí ò bá débẹ̀, àárín èmi àti ẹ máa bàjẹ́ ni. Èmi ò ṣe business tèmi ẹ̀ náà. No, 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 kò lè work. Àánú mi ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀yìn kan ṣo tó máa pa á pọ̀ rí, mi ò like ẹ̀. Mi ò like ẹ̀ o. Wo ọ̀rẹ́ fi mí lẹ̀.
Hello. Wàsíù, Wàsíù, tó bá yá ń sìn wá ní pé wọ́n gbéṣẹ́ fún ẹ. Ẹ́ na o gbówó lọ́wọ́ mi, mo fẹ́ ṣe nǹkan lára mọ́tò yìí, nǹkan yẹn náà ò ṣe é. Mọ́tò ni wọ́n títí sìn, ó dákú títì mí sìn. Wọ́n kò kí n gbọ́dọ̀ sísìn náà. Ẹnu iṣẹ́ wọ́n ayúrò ti báyé yín jẹ́. Máa rí, mo ti ń pèsè for the past 2 hours, ò gbé kọ̀, o mọ̀ nǹkan tó ṣe àbí? Tó o bá ti bá mímí ìwọ náà wà á rí àtọwọ́ mi. Má tiẹ̀ wá, má wá, má wá, wà á rọ́wọ́ mi. Mo ti gbọ́ ẹ. Yes, yes, yes. Kí ni ẹ?
Mo lè bá yín ṣe nǹkan tó ṣe sà.
No, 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 no. Ṣé mẹkáníìkì ni ẹ ni?
Mechanic ni sà. Màá bá yín ṣe, ẹ má worry.
Mi gbọ́.
Mechanic ni mí.
Nǹkan tó ń ṣe mọ́tò yẹn kò kí ń ṣe mechanical fault. Wáyà ní kinní ni.
Sà, ẹ má worry, màá bá yín ṣe. Mo bá yín ṣe, mọ́tò yín máa ṣiṣẹ́ ń sìn. Ẹ kàn fún mi go ahead.
Ṣe ṣe listen, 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 listen. Mechanic bíi tiẹ̀ ẹ ní roadside báyìí náà ló bá mọ́tò mi jẹ́ débi level today. Ṣùgbọ́n mi ò gbéṣẹ́ fún yín mọ́, bó àì mo gbé lọ sí factory ni. Ṣùgbọ́n thank you, please.
Sà, ẹ fún mi ní some minutes, mo máa ṣe mọ́tò yìí fún yín sìn.
Oh boy.
Ó ní mo máa ṣe.
Okay, yà ṣe. I will so disgrace you. Ṣe.
Ẹ wọlé.
Obi nǹkan tó ń ṣe yẹn má ó máa bàjẹ́ o.
No, ẹ má worry, ó máa ṣiṣẹ́. Ẹ̀yin ẹ wọlé, ẹ start ẹ̀. Bọ́ yóò kọ̀ tukú ní ìsílẹ̀. Ó yá, ẹ start ẹ̀. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wo bí, listen, listen, filẹ̀, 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 filẹ̀. Sori nǹkan tó ń ṣe tó bá mọ́tò yẹn jẹ́ ma.
Ó yá, ẹ start ẹ̀. Ẹ ní sùúrù, ó máa ṣiṣẹ́ sẹ̀. Ah.
Ó lọ bọ́ ẹ̀ mọ̀ mi o. Mi ò fẹ́ ṣe o.
Ó yẹ start ẹ̀ sísà, ẹ má worry, ẹ start ẹ̀. Ẹ má rẹ̀ṣẹ̀ o, ẹ má rẹ̀ṣẹ̀, ẹ má rẹ̀ṣẹ̀. Ẹ filẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Kí ló yẹ sí? Kí ló ṣe mẹ́?
Ẹ má worry sà, ó ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó ní àwọn plug kan tí wọ́n dè mọ́ dáadáa, òun ni mo bá yín ṣe é sìn sà. So kò sí wàhálà mọ́ sà. Bẹ́ẹ̀ ni sà.
So boy wà á sìn ó ti wà okay.
Kò sí wàhálà sà, kò sí wàhálà.
All right.
Ó dàbọ̀ sà.
Wá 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 wá.
Ní workshop ẹ.
Ah, ẹ wò, long story ni, drop out ni mi sir.
Ẹ má káàdì mi nìyẹn.
Ah, okay sir.
Èmi ká sọ̀rọ̀. Okay?
Okay sir, ẹ ṣé gan sir.
Sọ̀rọ̀.
Òkùnkùn ṣú, oṣù báyé o. Òkùnkùn máa ṣú o, oṣù báyé. Ayé òkùnkùn ládẹ mi gbé. Ìrírí oríṣiríṣi. Ìwọ la rínú róde.
Bọ́ládé, ó dẹ̀ dá mi lóhùn náà. Kí ló ṣẹlẹ̀? O kò ń sunkún ni, ó ń bà mí lẹ́rù náà, ó dẹ̀ sọ fún mi kí ló ṣẹlẹ̀ náà.
Ìwọ ló róhùn tẹ́nì kankan ò rí.
Tell me. Bọ́ládé, what happened? Bọ́ládé.
Ìwọ ló mọ̀ tẹ́nì kankan ò mọ̀.
Bọ́ládé. Mo kó sí gbogbo rẹ̀. Iṣẹ́ náà níṣẹ́ rán
Ó yé ọ, kábíyèsí ó yé ọ,
dáradára òṣì. Kọ́kọ́ kí ló ṣẹlẹ̀? Kí ni kò tó bá ń sọ lórí fóònù?
ó máa yé ọ, Èdùmàrè ó yé ọ,
Ṣé mo pè é? Jòjòjòjò kókó rẹ̀ kó lè bá mi. Wá dá sí kó wá parí ẹ̀.
torí pé ìwọ lẹ́kùn ọkàn.
Ọkọ mi, gbogbo nǹkan tó ń sọ lórí fóònù kò yé mi. Mi ò get ẹ̀ rárá. Tó lórí tí mò ń sáré bọ̀ ni. Jọ, please talk to me. Anything tó bá ṣẹlẹ̀ sí ẹ, mo ṣáà pé kò sí nǹkan tó lè wáyé tí ò ní ní solution. Please, ọkọ mi, bá mi sọ̀rọ̀. I am a mother. Please explain everything to me. Nǹkan tó bá ṣẹlẹ̀, ṣàlàyé fún mi. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílé ò gbà. Ó yá yá, ṣàlàyé. Ọkọ mi, jọ̀ọ́, èmi nìyí, ẹ̀ ṣàlàyé fún mi.
Mami,
Yes dear.
wàhálà ti wà.
Wàhálà? Ẹlẹ́dàá mi ò jẹ́ rí wàhálà, wọ́gùn ò ní rí.
Mami,
Ọkọ mi, ojú ẹ̀ ń pọ́n.
license tí wọ́n fún wa kí kó dà wọlé ní last year. Àwọn ìjọba tó wà ń tà sí sọ fún wa pé ọjà ò ṣe é kó wọlé. Pé 60 fún àwọn dẹ̀ lọ.
Èmi náà gbọ́ ní newspaper. Kí ló tún wá ṣẹlẹ̀? So wọ́n sọ fún mi sí gbogbo containers tó fowó gbogbo ẹ̀ wọ́n gbẹ́sẹ̀ lé. Nǹkan ti ṣe mí o, nǹkan ti ṣe mí o. Síbẹ̀síbẹ̀ náà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ náà tó máa mẹ́mi lọ. A máa sọ́nà ni. Ọkọ mi, ṣé tìtorí ẹ̀ ló ti fi kékékéké báyìí sí gbogbo ojú ti fi pọ̀?
Mami, ó ti lọ bọ́. Mi ò kẹ́ ara mi o.
Irú àdánwò wa lélẹ̀ báyìí.
Ah!
Orí mi ò, ẹlẹ́dàá mi ò.
Orí mi ò gbọ́dọ̀ burú.
Orí ò ní burú lágbára Ọlọ́run. Wọ́n ọkọ mi, àdánwò ni. Kò dẹ̀ ní borí wa la máa borí.
Òní àdánwò. Ṣé àdánwò lè léyìí àbí àfọwọ́fà? Àfọwọ́fà láti ọwọ́ àfẹ́rúgbàbùkún. Mo ti sọ fún ẹ. And you should know for sure that the world is enough for the wise, particularly the wise that is able to fill up the gap. Now the solution. Iná ò tí ì tán láṣọ ìtìyẹ ò tí ì tán lẹ́ẹ̀kan náà until tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe. O gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe.
Kí ni ṣe? Kí ni ṣe? Kí ni ṣe?
Táwọn máa sọ̀rọ̀, kí ni kò ṣe mi síbò? Èmi ni mo wà wájú ẹ̀, màmá ẹ̀ ló wà wájú ẹ̀. Táwọn máa sọ̀rọ̀ mẹ́rin torí àtẹ̀kọ́ mo ti ń wo bẹ̀yẹ tó ti ń wo bẹ̀yẹ. Ó wo bí ìbáyọ̀ bá mi sọ̀rọ̀. Kí ni kò ṣe jọ̀ọ́ tó sọ náà? Nǹkan tí ò ní ṣẹlẹ̀ kò ní wá sáyé ni o. Eléyìí ti ṣẹlẹ̀, a dẹ̀ máa wá solution sí ni. Please, má fi ròmí parẹ́, má ṣe rẹ̀ léṣe. Ṣé owó tó ẹ̀mí ni? Jọ́ tó lọ náà, èmi ò ní ọ̀nà kan tí máa rò, kò sí nǹkan tó bá máa ṣẹlẹ̀, kò sí kó tó máa pàgbàlagbà báyìí, ó máa bá koro orí ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹni Ọlọ́run bá àbùkù fún mi ó. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ebi ò ní pa yín, Ọlọ́run ò ní gbojú lọ́wọ́ yín. Ẹni Ọlọ́run bá àbùkù fún mi o. Ẹni Ọlọ́run bá àbùkù fún mi o. Ọlọ́run ò ní gbojú lọ́wọ́ yín o.
Ẹ ní tọrọ jẹ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ṣé o.
Ìyá yìí náà, ẹ wo ìyá tẹ̀ wo ìkòfọ́ lójú o, ọ parọ́ gbowó ni bọ́sẹ̀ má ṣe nìyẹn, àdúgbò mi náà gbé mo mọ̀ ọ́ dáadáa, àbúrò wọn.
Ó tí o, ojú yẹn ń yọ mí lẹ́nu ni mi ò ríran. Wọ́n wá sọ wípé ó ní iye owó tí mo máa fi ṣe ní hospital, ìyẹn ni mo ṣe jáde tí mo ṣe ń tọrọ owó.
Eh? This woman is a liar.
Yes now.
In fact, mo mọ wọn dáadáa o, àdúgbò wa náà ń gbé, ìyá Àlàbí ni wọn.
Mi ìparọ́.
Wọ́n sọ pé ẹ̀ ń parọ́ gbowó ni, ṣé lóòótọ́ ni?
Ojú mi fọ́, ojú mi fọ́, ó fọ́, ojú mi fọ́, ó fọ́, mi pa ojú mi fọ́.
Ẹ tẹ̀lé mọ̀ wọ́n dáadáa.
Ẹ jọ, mi ríran mọ́.
Ẹ gbọ́ ìyá Àlàbí, tẹ́ ẹ bá ń tọ gbogbo èèyàn, ẹ lè tọ́ àwa.
Mo gbé o.
Kí ló ṣẹlẹ̀?
Mo ríran, mo ń parọ́ tẹ́lẹ̀ ni o. Mi ríran mọ́ o. Ẹ jọ.
Orí nǹkan tàbí tí wàá ṣẹlẹ̀ báyìí. Bọ́lá ṣe máa múrú yín nìyẹn. Ẹ bọ́lá ṣe máa múrú yín nìyẹn. Ojú yín ti wá fọ́ báyìí sìn. Ó ṣe máa fọ́ kárí ayé nìyẹn.
Ojú mi ti wá. Mo dára. Mo gbé. Mo gbé.
Èdùmàrè ó yé ọ. Torí pé ìwọ lẹkùn ọkọ Fáráò.
Mo dáràn.
Ọba tó ń gbénu Múdíá Ṣọlá.
Mi rí kankan mọ́. Mi rí kankan mọ́. Mi rí kankan mọ́.
Ó ti wọ̀ ẹ́ ló ṣe ń Ṣọlá, kò sóhun tó pamọ́ níwájú.
Àsàlátù ló ń ṣe Ọlọ́run. Sallallahu alaihi wasallam. Ajá Mọ̀dínà, dákun fún wa ní ìṣẹ́jú 5.
Madam, màá dúró dè yín ta. Gbogbo nǹkan tí àáfàá bá dẹ̀ bá yín sọ, òtítọ́ ni.
Sísá ìlérí, ẹ dákun, ọkọ yín ńkọ́? Ọkọ yín wà? Alhamdulillah. Please, I need to see your husband here.
I will not. Gbọ́, read my lips. I will not.
Ta ni ó tàn mọ́lẹ̀ sókùnkùn yìí?
Yes. Oh, so kéèmì tẹ́ lọ sí àfa, mi ò kí n tójú bọlé, ṣùgbọ́n mi ò kí n tójú bọlé, mo sọ fẹ́mi ní tẹ̀tẹ̀lẹ̀, ṣọ́ orí ẹ̀, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wá sábà yìí ní pé mi ò fẹ́ wàhálà, mo wá dúró síta fún ẹ. Ọ̀rọ̀ ọdún lédè ni mi ò dẹ̀ fẹ́ kankan, mi ò fariwo, please.
Pé kò tẹ̀lé mi lọ sọ́dọ̀ àfà kárí solution sí problem èmi àti ẹ. Ṣé bí mo ṣe ń lóyún tó ń bàjẹ́, you are happy?
O ní speaker kán lè gbọ́n nira next street, ṣùgbọ́n pariwo díẹ̀ sí.
Tí o bá ní nǹkan tó fi ṣe, wàá tẹ̀lé mi lọ sọ́dọ̀ àfà.
Èmi fi ṣe kankan. Ó lẹ́ẹ̀kọ́ lọ àwọn afá lẹ́ẹ̀kọ́ ti gbé wọ́ọ̀ṣì. Èmi fi ọmọ tó.
Mo insist o, tí o bá ní nǹkan tó fi ṣe, wàá tẹ̀lé mi lọ sọ́dọ̀ àfà ni.
Ẹ mo fi ṣe nǹkan ni oògùn owó, oògùn kìkì àbí àlàáfíà mi gígùn, ọ̀dẹ̀ ni ẹ. Let it be the last time tó máa gbà sọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n let it be the last time tó máa la inú ẹ sọ̀rọ̀ ẹ̀sìn mi. Bá tó sọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ sí bẹ́ẹ̀ mo sọ.
Bọ́ládé, you slap me.
Máa gbá etí ẹ̀.
Just because kan tẹ̀lé mi lọ sọ́dọ̀ àfà kárí solution sí problem èmi àti ẹ. Àṣé iṣẹ́ tó jẹ́ fún mi àti àǹtí mi, àṣebi tó já sí rè. Nígbà tí mo ṣe àjò ẹ́ òró yẹ discount àrí mi.
Ẹ jọ, ṣé kò sí?
Ẹ kìlọ̀ fún àbúrò yín dáadáa kó ṣọ́ra ẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Ó ṣeé ṣe kí ọkùnrin méjì wá sínú ilé ayé ẹ̀, ẹni kó ṣọ́ra ṣe, torí tó bá kó sí kólú àwọn méjèèjì, ó léwu fún un, ó kò parun sí ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ mọ̀ rí tẹ́lẹ̀ ni?
Mi ò mọ̀ rí, iṣẹ́ tí a fi rán mi ni mo jẹ́.
Ẹ mọ̀ rí, ẹ di ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ lára ẹ ṣe gan. Ṣé ò ń gbọ́? Student, wọ́n rí ẹ báyìí láì mọ̀ ẹ rí, wọ́n sọ̀rọ̀ ọkùnrin géńdé méjì mo fẹ́ wọnú láìfù ẹ wá.
Àǹtí mi kì í ṣe rí boyfriend pẹ̀lú mi rí ni.
Dúró, ó ti ní boyfriend.
Mi ní boyfriend now.
Ó ti ní boyfriend, báwo ṣe wá rí?
I'm
Wo tàbá dé nìkan tí wọ́n bẹ́ẹ̀ pò. Ìwọ lọ school, lọ ní boyfriend.
Mi ní boyfriend, àti mi.
Wọ́n ní mọ́tò fún mi kọ́, wọ́n ní mọ́tò. Bọ́ọ̀lù ṣe pọ̀ pọ̀ ní boyfriend. Wọ́n sọ̀rọ̀ boyfriend.
Gbàdọ̀ nǹkan kí ló kọ́ wa? Kí nìyẹn kọ́ wa?
Ikú àǹtí mi máa bọ̀ lájẹ́ o.
Táǹtì ẹ ò bá kú, wọ́n á fọkàn wọn mi lọ àbí?
Ṣé tí àǹtí mi bá wà láyé, wàá yìí sí pé òní tẹ́lẹ̀ mi lọ sọ́dà fa? Ẹ no answer me, ṣé wàá yìí sí tí àǹtí mi bá wà láyé, ṣé wàá yìí sí pé òní tẹ́lẹ̀ mi lọ sọ́dà fa? Kárí solution. Bọ́ládé, àǹtí mi RIP. Bọ́ládé.
Ẹ kò jáde, ẹ kò jáde. Ẹ kò jáde, ẹ kò jáde. Ẹ kó òkú ẹ jáde.
Bẹ́ẹ̀ ara ọmọ mi, anything fẹ́ rí nílé yìí mọ́. Mo ti try fún yín tó gbogbo ẹrù yẹn. Ẹ jọ̀ọ́, mo fún yín 30 minutes. Mi fẹ́ rí ẹrù kankan nílé yìí mọ́. Tó láyé 30 minutes sọ wàhálà ni o. Ẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ kankan ní ẹrù mọ́.
Ẹ wò daddy, láti mi tẹ fún ìyá yóò ti pẹ́ jù. Èmi fún yín ní 10 minutes kẹ́mi pààyàn ọgbọ́n pàtí ẹ̀kọ́ sílẹ̀ yẹn.
Ẹ wo bàbá mi, torí Ọlọ́run, ẹ mọ̀ pé mo máa sàn, mo máa fún yín lówó.
Mọ́mí, mo ti try tó fún yín, ẹ jọ̀ọ́ tó lọ. Láti jọ ẹ sanwó, ẹ sanwó, ẹ máa try try ẹ 30 minutes dẹ̀ fún yín, mi jẹ́ sọ ju yẹn lọ.
Ẹ wọ̀ tẹ́ bá bàbá ìsọ ti pọ̀.
Gbọ́dọ̀ tí mo fẹ́ sọ tí wàá ti dé wọn bọ́ọ̀sì mi dànù, wọn bọ́ọ̀sì ẹ̀ dà. Ẹ jọ 30 minutes n fẹ́ rí wọn nílé mọ́. Tẹ́lẹ̀ bá dẹ̀ gbẹ́jọ ìbẹ́rù mi báyìí.
Ṣe ti gbọ́ ẹjọ́ máa ró létí yín o, 30 minutes lọ fún yín o. Àbújá lèmi ń jẹ́, mi ò ń ṣe Lagos o.
Wọ́n ti fún yín grace tó sókè jáde.
Ẹ wò daddy, 30 minutes fún wọn yẹn ó ti pẹ́. 10 minutes ni wọ́n fún yín, tó bá kọjá 10 minutes máa wá yín dànù ní gbogbo àti yẹ ká kó dànù.
Mo ń bẹ̀ yín kúkú ni, mo ti mọ̀ pé mo jẹ.
Ẹ wọ́n gbàgbé tẹ́bẹ̀ kò bẹ́ẹ̀ mi o, ẹ bọ́lẹ̀ ni mo sọ fún yín, máa wá yín dànù o.
Ó yẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ fúnra rẹ̀. Fi sùúrù tí wọn, fi sùúrù tí wọn, fi sùúrù tí wọn, ara máa bọ́lẹ̀.
Ṣé ẹ fẹ́ ṣe ìyá mi léṣe ni?
Alábí bọ̀dọ̀ ṣé fẹ́ ṣe ọmọ mi léṣe, kí ló dé?
Bàbá landlord, kí ni ìyá mi ṣe fún yín?
Ṣé láti jọ ẹ sanwó ọ̀nà, ṣé ẹ fẹ́ jogún lé mi ni?
Bàbá landlord, ẹ̀ jẹ́ ṣe sùúrù fún wa. A máa sanwó yín náà, ṣé bí bá ṣe máa sanwó yín náà la ṣe.
Mi ní àti 20 mọ̀, mo ti sọ fún yín 30 minutes dẹni tẹ́ bá kẹ́rù kò ń báyìí. Kí ni gbogbo ẹ bá ṣe, kí ni ẹ máa wá tì? Èmi jáde lọ ọmọ.
Bàbá landlord, ẹ ṣe sùúrù fún wa náà.
Ẹ gbọ́
ẹ landlord, kí la ṣe fún yín? A máa fún yín lówó yín.
Ẹ wò, 30 minutes fún yín, èmi ò 10 minutes ni wọ́n fún yín, kẹ́mi kó gbogbo àti kẹ́mi kó ọ̀dà nǹkan kó ṣe yín lọ.
Ẹ má jà, ẹ ṣáà fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, ẹ òun náà ni.
Kí la máa ṣe báyìí sí?
Èdùmàrè jọ̀wọ́ dákun, ìwọ ló yẹ.
Yáà mo mọ bí ṣe máa
Bó bá jẹ́ ṣe ni mo ṣe ọ́, jọ̀wọ́ orí.
Nítorí dàbí wọ́n àná kọ̀ọ̀kan jẹun. Ṣẹ́gbọ́n mi lọ́rùn ni òbí mọ́ mo òṣì. Wọ́n máa ní ẹ̀kọ́ òun tẹ́lẹ̀. Ó ti ṣẹ̀fọ́ fẹ́ gbọ́n mi, ó ti fọ gbogbo iléeṣẹ́ fún wọn jẹ. Wọ́n ó máa kúrò nílé ẹ̀gbọ́n ilé.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Please don't put yourself in my shoe.
Tí mo bá fọwọ́ òsì gbá wọn lẹ́nu, gbogbo yẹn ló máa ka olóṣì jàtijàti. Ó máa sọ ìbò, ó máa sọ ìbò. Lábẹ̀ yàrá jẹ ilé ọmọ olómọ òṣì, ọmọ aláìníran, ọmọ jàtijàti.
Bẹ́ẹ̀ jẹ́ ọmọ ṣàbí.
Kí ni? Ta ló sọ̀rọ̀?
Sọ́gẹ̀ ẹ̀ pẹ̀ṣà. Ṣé tẹ́ mo ti ń pọn ẹ lé? Ilé ọkọ mi ni mo wà ó. Ìwọ náà lọ wọ ọkọ fẹ́. Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí lọ́hùn, ó ti lọ́hùn. Ohun ẹ̀ náà ti lọ. Màálù yọ lọ́yẹ̀ bàjẹ́. Ó yẹ yín tẹ̀lé ẹ bá mi ṣiṣẹ́ ọkọ yìí.
Everybody. Ẹ officer, ẹ mẹ́lẹ̀ náà mọ̀ ẹ obìnrin.
Oya, ẹ mọ̀ wọn. Everybody hands up.
Oya move. Oya move. Ara mi rọ̀, ara mi rọ̀.
Go, woman. Go.
Ládé, ṣé mo pé ó fẹ́ sọ mí lẹ́nu ni?
Bíi ti báwo?
Ó yẹ kó lọ gba àbúrò ẹ lẹ́nu police station ni.
Oh, àbúrò mi tó lè wá síbi wá dàbírú. Then ó yẹ kó lè face music ẹ̀ náà.
Ó ti mọ̀rọ̀ mọ́ mi. Orí mi ló máa dà lé lórí.
Wọ́n bí wọn ò lè dá nǹkan kan lé lórí. Wọn ò lè dá nǹkan kan lé lórí.
Mi ì fẹ́ wàhálà o.
Gbàgbé ìdarí.
Àti pé tó bá jẹ́ pé o tẹ̀lé mi lọ sọ́dọ̀ àfáàsì, ó possible ká ti rí solution.
No, no, mi ò fẹ́ gbọ́, please. Mi ò tójú bọlé. Ta ni ẹ?
Ilé ẹ̀gbọ́n mi ni mo wá, kò dẹ̀ ní kí n kanlẹ̀kùn torí ilé ẹ̀gbọ́n mi mo wà. Mọ́mì, ẹ wo lẹ̀ wẹnu ọkọ, mo ti ẹ̀ rí báyìí.
Mo rẹ́nu ọkọ́, mo rẹ́nu àdá, mo tún rí ẹnu gbogbo nǹkan tó wà nínú ilẹ̀. Ìwọ, àyà máa kú ẹ o. Ọmọ ẹrú ṣe bí ọmọ ènìyàn.
Abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí, ìwọ jẹ́ kí n sọ fún ẹ. Ṣé o rí èmi? Ẹ̀gbọ́n mi tó jókòó, ẹ̀gbọ́n mi ni. Gbọ́, tó bá lọ fẹ́ ní mí lára, máa ní ẹ́ lára láyé, máa ní ẹ́ lára lọ́run. Wọ́n wà ní agbede méjì ayé, ò nínú òkè òní wálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ọmọ kan tó máa ń ṣe, wọ́n máa padà pokùnso lẹ́yìn ayé wọn gbẹ.
Bẹ́ẹ̀ni.
Máa ní ẹ́ lára níwọ̀ èmi, ìwọ wọn ní káwọn ọlọ́pàá mú èmi. Òwò tí ní kí n máa sán àlá tẹ́kì mi pé kí n má jèmi lé ìmọ̀.
Mi ìgbọ́.
Ṣé wọ́n rí bí mo ṣe wà á ti lọ́ra ti dé ẹyin orí yẹn ó di lé mi.
Bẹ́ẹ̀.
Gbọ́n mo ti wá sàn ara tẹ́kì pé kí n má wọnú ilé ìmọ̀, kò sí problem. Bọ́n mo wá bá ẹni o, mo ti dé o, èmi odidi ọmọ ni mo dúró ní oṣù ọmọ àbọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, màá ní ẹ lára láyè, màá ní ẹ lára lọ́run.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn àti àṣejọ kò ní o.
Wọ́n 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 ṣe Jẹ́ kí n bá ìgbére ẹ̀.
Àṣejọ kò ní.
Ẹ lè sí ni ọ̀. Láì tí ẹ̀ kò gbọ́ mi, gbójú sókè kò wò mí. Ṣé mo ti fẹ́ dalé ọmọ mi rú? Ó ti fẹ́ sọ àwọn ọmọ mi di ọmọ ìyá Àwùsà. Èmi ò ní àtótó tí ó fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo kàn fẹ́ sọ fún ẹ, just 2 months péré ni mo fún ẹ nílé ọmọ mi. Ṣé o rí oyún ẹgbẹ́ rẹ tó náà ní òní òní tó bá kọ̀ láti bí ọmọ sílé ọmọ tèmi? Ó lọ ní.
Bẹ́ẹ̀ni.
And read my lips. Èmi máa fẹ́yàwó mi fún ọmọ tèmi.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ọmọ òṣì.
Mọ́mì, ṣé mo pẹ́ ní BP? Mi ò dẹ̀ fẹ́ kí high blood
Wọ́n fi yẹn sílẹ̀, mo ti lògùn kí tó kúrò lé, jẹ́ kí n bọ́ máa ti ròyìn sọ̀rọ̀. Ọmọ ọ̀rọ̀ kí wọn ni ṣó fẹ́ bá rí ìwà àtẹ̀gbẹ́ ìjẹ́ ni.
Mọ́mì.
Ọlọ́run ò ní fún Ọmọ ìyá ẹ̀wọ̀n lọ́wọ́ mi o.
Mọ́mì, ẹ dúró, ẹ dúró.
Ọlọ́run ò ní fún ẹ ṣe. Olòṣì ẹgbẹ́ rẹ̀ ó fẹ́ tóbi lójú èbò òdò.
Irọ́ ló pa.
Àbẹ́ ìkọ́kẹ́rù sórí bíi sàmọ́.
Àṣẹ ìwà ló ṣẹ̀ṣẹ̀ rẹ pé gbọ́dọ̀ máa bò.
Òkùnkùn ṣú, oṣù báyé. Òkùnkùn ṣú, oṣù báyé.
Please, I'm begging you. Tẹ̀lé mi lọ sọ́dọ̀ àfà. Ó possible láti rí solution ní ìfẹ́.
Ṣú, oṣù báyé.
I'll think about it, but for now, today, no. Mama ro, mama ro.
Ṣú, oṣù báyé. Ayé òkùnkùn ládé mi gbé. Ìrírí oríṣiríṣi ló
Àǹtí mi ní èso.
Ṣé o bí àmì ìgbọ́ conversation lórí fóònù tó ní látàrọ̀? Olùbá mi mọ̀ tó ń sọ fún ẹ pé màá parọ́ fún ọ, mò ń bọ̀, màá dé, I love you. Wọ́n ò lọ anywhere nínú ìmùsùn bóyá padà sínú ilé fún mi.
Àǹtí mi, ṣé mo jọ ọmọ kékeré ni? Ṣé mo jọ kékeré tí mi nílé jáde mọ́ ni?
Ó ń dá mi lóhùn. Ah, mo dáná, ó ti dégun ẹyẹ sí mi lọ́wọ́. Ṣé o mọ̀ pé wọ́n dẹ̀ sọ fún ẹ o? Ṣé o mọ̀ pé màmá bèbà tí wọ́n sọ fún ẹ pé kó ṣọ́ra fún ọkùnrin kó má lọ lóyún ẹlẹ́lẹ́yà? Ò ní gbọ́. Mi ò ní jẹ́ kó lóyún ẹlẹ́lẹ́yà lọ́dọ̀ mi.
Sísá mi, mi lè lóyún náà. Ṣé mo bí ọmọ kékeré ni?
O ò lè lóyún. Tó ti mọ ọgbọ́n tó máa dá tó fi ní lóyún. Ṣé ẹ kọ́ bẹ́ẹ̀ ń di ẹ̀ rárá? O máa fi sọ pé ọlọ́gbọ́n tó máa dá tó fi ní lóyún. Mo wọ́ ṣọ́ra ẹ̀ gidi gan o.
Mi lè lóyún. Mi lè lóyún, mi sọmọ kékeré ẹ̀jọ̀. Mi lè lóyún ẹgbẹ́ kékeré náà.
A ní ọ̀nà ẹni wẹ̀ ní kò lọ ẹni wẹ̀ wọlé. Ó fẹ́ lọ lóyún, ìwọ ọmọ ìfẹ́ lọ lóyún. Wọ́n kọ́ síbi fún mi. Ṣé máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí? Máa wọ́ tó àbúdá kẹ́kọ̀ọ́. Wọ́n yẹ fún mi jọ.
Ó kìlọ̀ fún mi o. Àwọn ọ̀nà tó ní kí n fẹ́ Bọ́lájí.
La máa rí mọ́ mẹ́wàá ṣẹlẹ̀ láyé. Àní mẹ́wàá ṣẹlẹ̀ láyé. Iye òkùnkùn ṣú, oṣù báyé. Òkùnkùn ṣú o, oṣù báyé. Ayé òkùnkùn làmì gbé. Òkùnkùn ṣú, oṣù báyé kẹ̀.
Òkùnkùn ṣú oṣù báyé.
Ẹ lóde, ẹ wò, ẹ tètè máa bọ̀ nílé o.
Ayé òkùnkùn
Àwọn madam ṣe ló ń sunkún.
Ta ni ó tàn mọ́lẹ̀
Wọ́n dẹ̀ ti ń pàkẹ́ ẹrú báyìí pọ́n kó kúrò nílé ní ẹjọ́ tó rẹ̀.
Ta ni ó tàn mọ́lẹ̀ sókùnkùn yìí o?
Bẹ́ẹ̀ ni ó ń sunkún gidi gan ni. Mi ò tiẹ̀ mọ̀ bọ̀ tó ti páàkì gbogbo ẹrù.
Oṣù biribiri, ó ta kókó, ó kẹ́ni tó tú.
Òkè tó sílẹ̀ lẹ́wà, ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀.
Torí pé ká má bá jìyà ṣòun la ṣe á má jìyà lọ́fà. Àní torí pé ká má bá jìyà la ṣe já má jìyà lọ́fà. Ta ni ó wá tú? Àdìtú lára náà o, óyè ọba mi dàkún bá mi tàn mọ́lẹ̀ sí i. Torí páyé òkùnkùn lámì gbé o. Òkùnkùn ṣú oṣù báyé. Òkùnkùn ṣú oṣù báyé.
I can't stay anymore.
Ayé òkùnkùn lámì.
Because I don't know why. Tó fi jẹ́ pé oyún inú mi ló fi ń ṣètùtù owó ẹ̀. Tí ò fi jẹ́ kí n rọ́mọ bí.
Ta ni ó tàn mọ́lẹ̀ sókùnkùn yìí?
Èmi ò ṣògùn owó.
Ta ni ó tàn mọ́lẹ̀ sókùnkùn yìí o?
Mi ò lè ever lo oyún inú mi tàbí lo anybody láti ṣe oògùn owó.
Oṣù biribiri,
I worked hard for my money. And you know it.
ó ta kókó, ó kẹ́ni tó tú.
Ó ṣe máa ronú nǹkan burúkú bẹ́ẹ̀ sí. It's evil.
Torí pé ká má bá jìyà ṣòun la ṣe á má jìyà lọ́fà.
Mo ṣògùn owó. Mo ń go through.
Àní torí pé ká má bá jìyà la ṣe já má jìyà lọ́fà.
Please wait. Are you saying that you don't trust me?
Ta ni ó wá tú?
Bolade, trust?
Àdìtú lára náà o, óyè ọba mi dákun bá mi tàn mọ́lẹ̀ sí i.
My life is in danger.
Torí páyé òkùnkùn lámì gbé o.
Ṣe rí gẹ́gẹ́ bí sìhárà tí mo ṣe tí mo fi ní wọ́n pè é wá, ṣé tí n bá ní tàn yìí ẹ sà,
Òṣùbà òkùnkùn ṣú òṣùbà
ìyá tó bí yín nú gangan, tó bí yín nú, tó dẹ̀jẹ̀ sí yín lójú, òun gangan ló wà ní di gbogbo ìṣòro yín.
ayé.
All your problems were caused by your mother. Bẹ́ẹ̀ni,
Ṣé mo pé tí èèyàn bá gbọ́rọ̀ yẹn èèyàn tó wá débẹ̀ tó wá bá ẹni yẹn bó ṣe ròyìn ẹ̀ gẹ́lẹ́, ó yẹ kéèyàn ṣe sàdánkátà fẹ́ni bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ni, Ọlọ́run ló fi rán wa, wàláì kìí ṣe èèyàn, wàláì iṣẹ́ àwọn bàbá tó bí wa là ń ṣe, àṣìṣe sí, wàláì àṣì ní parọ́ eré ẹ̀.
Àwọn bàbá tó bí yín lẹ ti jogún rọ́, because I don't just understand why tó jẹ́ pé ẹ̀yin ò kàn tiẹ̀ kí n lo format mi fún yàn, àtẹ̀yìn bá àtẹ̀yìn àfa àtàwọn pásítọ̀, kódà àwọn tó àánú Yorùbá fíìmù tá a máa ń wò náà káàkiri náà, wọ́n á ní ẹ̀kíní kan ló ń ṣe ẹ́, ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, ìyá ẹ̀ ló ń ṣe ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìyá tó ń rórí bí mi láti kékeré tó wù mí délé level yìí tí ò ṣe mí, àwọn máa ṣe mí sìn? See, listen, let me tell you in case you don't know, I don't tójú bọlé. Yes, wọ́n force mi wá bí ni pé wọ́n persuade mi pé ẹ ṣáà mo kàn wá just fulfill all righteousness and getting here now, ẹ tún lè sọ nǹkan míì fún mi. See, èmi máa wọn pastor gidi, mo mọ àwọn àfáà gidi, in fact babaláwo gidi wà. Yes, they will tell you nǹkan báyìí ló ń ṣe ẹ́ o, ọ̀rọ̀ ẹni ìdádúrà o, lọ gbàwẹ̀ o, lọ gbà kínní kan, lọ ṣe nǹkan kan, a máa ṣàdúrà fún ẹ o, and that ends it. But you now pointing fingers, ìyá kan ló ń ṣèyàn for what?
Àìmọ̀mọ̀ ṣe nǹkan o káyì ha law kusifa anna al-hijaba la ra'aynaha, tó bẹ́ẹ̀ kọ́ lọ́n bá ká gàgá, tó bá ká gàgá kúrò lójú gbogbo wa ni, ẹlòmíì tẹ́ sùn tì wàláhì ní dúró dè. Ha, ẹ wo, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ fún yín.
Ẹjọ́ kí lè wá káàkiri?
Sẹ́ni gbogbo tẹ́ bá fẹ́ kí ọ̀yàwó yín kó lọ́mọ láyé, kí gbogbo oyún tí ń bàjẹ́ nínú ẹ̀ kó dúró, sólùsọ̀ ẹ̀kọ́ pé náà lọ́wọ́ mẹ́ o,
Which is
kẹ́ ẹ lè dọ́lọ́mọ láyé, kí ìyàwó yín ó finú sun yín kó lè fẹ̀yìn gbọ́mọ pọ̀, àfi kí ìyá tó bí yín ó fàyè lẹ̀.
ìyá tó bí ìyá fayé lẹ̀. Yes, you see, ẹ tí I don't just understand. Mo mọ gbogbo trick yín, ẹ ó mọ gbọ́dọ̀ ní mi, forget, confirm. I be street boy, I know as e dey go for street. Tí obìnrin bá ti wà tó bá ti ní ìgbónára jù, bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Yes, now because ìyàwó mi wá bá yín sìn, ó bá yín plan. Ẹ sọ pé ìyá mi ló ń ṣe mí so that wọ́n lè lọ. No, kò ní mí ní.
Tíyá mi bá ń sọ pé ẹ òun fẹ́ grandchild, òun fẹ́ ó normal kan sọ bẹ́ẹ̀. I'm not even sure pàfà ni because gbogbo lè yín sìn mi ò rí ordinary symbol nǹkan tó jọ nǹkan àfáà mi rí. Ẹ kàn ra tẹ̀síwì kan, ẹ̀ lè ra Quran ẹ̀ lè tíwájú ẹ̀ láǹfààní àwọn àfáà gidi máa mú yín. Bẹ́ẹ̀ mo sọ fún yín, máa kó gbàdú fún yín. Ẹ̀wọ̀n ni ha ẹ̀ sọ wáyà lẹ́ẹ̀kan sí, ẹ̀ sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀ sọ wáyà lẹ́ẹ̀kan sí, ẹ̀rí rọ̀ o ha.
Dẹ́, kí nǹkan tá a fa sàn?
Ṣé mi ló mi òun bí ní àbí kò ṣe pẹ́jọ plan ẹ̀ ni mo mú èrò ọkàn ẹ̀, mo mú gbogbo plans ẹ̀ pátápátá náà àwọn mi débi
Èmi ni mo mú ẹ débi ọ̀fọ̀.
mi gbọ́.
Èmi ni mo mú ẹ débi náà.
Ẹ̀hẹ́n, òmù mi débi ò bá àfa plan láti pa ìyá mi. Ó burú gan o, ó burú gan o, ṣé yan o. Àfa náà sọ ẹ àgbẹ̀ tí yẹ bá ya tiẹ̀ ló máa kú, ìyára ìyá ẹ̀ ló máa kú. Láti sìn ṣé wọ́n bìnrin ìwọ náà, ṣé wọ́n bìnrin yẹn àbí o ṣáà máa bímọ, wàá ṣáà máa bímọ, wàá fẹ́ ọmọ, wàá bímọ ọkùnrin, wàá bímọ obìnrin. Torí báwọn ìyàwó ọmọ ẹ̀ náà ṣe máa rò nǹkan tó ń rò sí àmì tó máa rò sí ẹ̀ bẹ́ẹ̀ ni sọ fún ẹ.
But Bọ́ládé, báwo máa ṣe plan pẹ̀lú àfà pé ká pa mọ́ mi? I can't now.
Mi gbọ́.
Báwo máa ṣe plan ní nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú àfà?
Gbé kí ni?
Pé ká pa màámi.
Máa ẹ̀ lòun náà
Báwo làfà náà ṣe máa sọ nǹkan báyìí? Jẹ́ lọ gbọ́ nǹkan tí àfà sọ. Báwo làfà ṣe máa sọ nǹkan?
ẹ ẹ tọ́ra èmi lọ láti fún, èmi lọ láti fún àbí aṣòṣìmọ̀ ni ẹ. Máa jẹ́ ló.
The truth has been revealed to you. Bẹ́ẹ̀ni, look, àfi tí màmá ẹ̀ bá kú ló máa tó lè dọ́lọ́mọ láyé. Ní gbogbo ìkólọ ẹ tó ti lọ ló máa padà dé ní ìlọ́po ìlọ́po. Yes, it will multiply.
No.
The mother has to die.
No, ìyá mi ò lè kú láyé láyé, kò lè kú. Ṣé gbọ́, kò possible.
Now listen, gentleman. Your wife has not conspired with the cleric. Ìyàwó ẹ̀ kò ṣe àlùmọ̀kọ́rọ́ yìí pẹ̀lú àfà. Your mother has to die.
Màámi ò ní kúkú kankan bí kò ṣe yíyẹ, kò lè work.
She has to die.
Àfà, kí ni mo ṣe fún yín? Báwo lẹ ṣe máa sọ ọ̀rọ̀ yẹn fún ọkọ mi? Pé àfi tí ẹ bá kú. Níṣẹ́ ti cause conflict lára méjèèjì.
Arábìnrin, ní sùúrù.
Mi ò mọ̀ pé irú èèyàn báyìí ni.
Ní sùúrù, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Èmi náà sábà náà náà àwọn àfáà kì í lè mí a ní màá pa á ni. Ọlọ́run ò fẹ́ràn mi sí ní parọ́ fún yẹn láéláé. Tí wọ́n bá máa sí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó lè sọ pé tó sọ fún mi. Ìjọba wá tí mo ní kọ́ lọ lè pe ọkọ ẹ wá kò ní tí mo rí ni. Ọwọ́ adẹ́rìsì mo sọ fún wípé sórí ìyá ọkọ rẹ, tó bá ìpò ọ̀gán fẹ́ lọ́mọ láyé, tó bá ìpò fẹ́ lọ́mọ láyé, ọ̀nà tí ìyá ọkọ rẹ dánú ayé àfi kó fi rẹ̀ tán. Láì fi rẹ̀ tán kò sọ́kọ́ tó fẹ́ dá sí.
Yes, opportunity téèyàn bá ti ní ìsìn náà ni kó lò. Tí ò bá ti lò báyìí, wàhálà dé nìyẹn. Torí àwọn ìjọba tuntun míì tó máa tún wà lọ́la o. Ok, bàbá bàbá, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ dé alẹ́. Yes, ẹ ṣé gan sir. Ah, how are you?
Oh, okay, sir.
O sure?
Bẹ́ẹ̀ ni, sir.
Kò yẹ ẹ́ lẹ́nu pé mo ní kàn pé ẹ wá sínú ọ́fíìsì mi bí?
Ó yà mí lẹ́nu, sir.
Ó yẹ ẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, sir.
Oh, that's good. Ah, Ọlọ́run ló fún yàn lówó, Ọlọ́run ló fún yàn lọ́lá. Gbogbo nǹkan tá a ní, gbogbo nǹkan tá a ní pátápátá, ó wu Ọlọ́run ni. Nítorí ẹ̀ la ṣe ń gbìyànjú agbára wa èyí tá a lè ṣe, òun la ṣe ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn burúkú ti gbèyàn dáadáa jẹ́ lórí pé nǹkan báyìí láwọn nílò, nítorí nǹkan báyìí láwọn ṣe ń wà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kò ń fẹ́ ran àwọn ọ̀pọ̀lọpọ̀ míì náà lọ́wọ́. Àmọ́ ní tèmi, èyí tí n bá lè ṣe fún èèyàn, màá ṣe kí ni o, màá ṣe é láì bójú wẹ̀yìn. Ah, mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Ṣó ti yẹ?
Yes, sir.
Pẹ̀lẹ́.
Ṣé gan sir.
Lọ school.
Drop out ni sir.
Suwala, Ọlọ́run ràn wá lọ́wọ́. Pẹ̀lẹ́. Ok. Gbà.
Ẹ ṣé.
No, má worry, má worry, má worry.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Má worry, má worry.
Ní tó ti ń dànù ọ̀rọ̀ yín kò ní bàjẹ́ sir.
Àmín.
Ẹ ṣé gan sir. Òkè òkè tẹwàá náà ẹ máa máa lọ sí ni sir. Ẹ ṣé gan sir.
Àmín. Pẹ̀lẹ́.
Ẹ ṣé sir.
Má lọ tiẹ̀. Má lọ, má lọ, má lọ.
Ó yé ọ, kábíyèsí ó yé ọ, ó máa yé ọ, Èdùmàrè ó yé ọ, torí pé ìwọ lẹkùn ọkọ Fáráò.
Ee, tani yẹ? Ee, tani yẹ? Ee, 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 kí ló ṣẹlẹ̀? Ee, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn? Oya, kúlẹ̀, kúlẹ̀ nà, kúlẹ̀, kúlẹ̀. Ẹ wá, ó ti tó, ó ti tó, kúlẹ̀ nà, kúlẹ̀ nà, kúlẹ̀ nà, kúlẹ̀ nà, kúlẹ̀, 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 kúlẹ̀. Oya, wà kó ẹ wò, wà kó ẹ wò, wà kó ẹ wò agbára. Mo ní kò má nà mọ́, wà kó ẹ wò, wà kó ẹ wò.
Ẹ ṣàánú mi, ò ń ṣọlẹ̀.
Oya, yóò sọ́wọ́ ẹni ní sùúrù, owó lówó ẹ ní sùúrù.
Ọ̀gá lówó ní sùúrù.
Ta ló lówó? Owó wà á dúró sójú owó yẹn mọ̀. Dúró, farabalẹ̀, sówó ẹ lélẹ̀, owó ẹ ní. Ẹ dúró ní sùúrù, farabalẹ̀, sówó ẹ ní. Ẹ kó táyà wá. Táyà gbowó ẹ dání, gbowó ẹ dání. Gbowó ẹ dání, ẹ kó táyà wá, ẹ kó pẹtrol wá.
Ṣàánú mi, mi ò kí ń ṣọlẹ̀.
Pẹtrol. Tó bá tún sọ̀rọ̀.
Mo dáràn.
Ẹgbẹ́ táyà wá. Ẹ ti dà fún ẹgbẹ́ sórí ẹ. Ẹgbẹ́ sórí ẹ sọ. Wọ́n ní ká gbé sórí. Gbé sí i.
Aládùúgbò, mi ò kí ń ṣọlẹ̀. Mi ò ṣọlẹ̀.
Ẹjọ́ wà ìṣáná wà ìdá. Sọ́lẹ̀ bàbá wo lọ́wọ́. Ó ti tó. Ààrẹ rà láyé ààrẹ wa kí ló ṣẹlẹ̀ kí?
Mi ò ṣọlẹ̀. Mi ò ṣọlẹ̀, ẹ ṣàánú mi.
Ẹyọ táyọ̀, ẹgbẹ́ táyọ̀ ọ̀run ẹ̀kọ́.
Mi ò kí ń ṣọlẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ tẹ́jú mọ́ mi.
Mi ò ṣọlẹ̀.
Àdúrúmọ́ leléyìí, àkóbá àdábá ọlọ́mọdé àárí ọmọ yóò ń ṣọlẹ̀.
Kí ló fún ẹ tún ti bẹ̀rẹ̀ tí yín? Torí pa máa ń gbẹ mọ̀ ká máa fún yín lọ́wọ́ tí yín o. Ẹ mọ̀ ká máa fún yín lọ́wọ́ tí yín.
Ọ̀rọ̀ bíbẹ̀rẹ̀ kọ́ leléyìí, ẹ̀yin náà mọ̀ wípé mo máa ń fún yín lọ́wọ́ tiyín. Ẹ wò eléyìí, omi àjípa leléyìí o, ọ̀nà àdínní ọjà àdínà ni o, kò lè yé yín délẹ̀.
Ẹ kí ló bàbá ń bọ̀lẹ̀ ń mú lọ báyìí.
Owó yóò jẹ́ kí wọ́n aṣòwò mi o. Mi ì jẹ̀ lè wá lose. Mi ì lè dá padà, máa fọwọ́ ìṣòwò tèmi ni o.
Ṣé ẹ mọ̀ wípé tó bá yẹ pé olè ni n ó fi kún tara rẹ̀, nítorí èmi gan-an n ò fẹ́ nǹkan bàjẹ́ láéláé. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ní
Tó bá gbé nǹkan tẹ fẹ́ ni ẹ àlọ́pṣọ̀n ọwọ́ yín ló dẹ̀ wà ṣá o. Tẹ bá dẹ̀ bàdúgbò jẹ ọwọ́ yín ló wà. Àṣà ti ṣe tiwa. Ẹ̀yin boys, ẹ jẹ́ a máa lọ.
kí bàbá rẹ bá bàdúgbò jẹ́.
Ẹ jẹ́ a máa lọ, ẹ jẹ́ a máa lọ, ẹ jẹ́ a máa lọ.
Mr. Alabi,
Sir.
ẹ fẹ́ kí n sòótọ́? Can I tell you the truth?
Yes, sir.
Ìyá yín ló ń ṣe yín.
Màámi.
Yes.
Ah, no. Kò possible. Láíláí. Ah ah.
Arákùnrin lorúkọ mi, ògbólógbòó awòràwọ̀ ni mí. Èmi ò kì í sọ nǹkan tí mi ò bá rí over my dead body. Ẹ wò mí dáadáa, tí ẹ bá fẹ́ bá ẹgbẹ́ pé, tẹ́ ẹ fẹ́ rìn láwùjọ olówó, tẹ́ ẹ fẹ́ kúrò nínú ìdààmú tẹ́ ẹ wà yìí, Mr. Alabi, àfi tí ìyá yín bá kú. Ah! Láì jẹ́ bẹ́ẹ̀, no remedy for you.
Àfi tí màámi bá kú.
Tí ẹ bá fẹ́ bá ẹgbẹ́ pé, tẹ́ ẹ fẹ́ rìn láwùjọ olówó, tẹ́ ẹ fẹ́ kúrò nínú ìdààmú tẹ́ ẹ wà yìí, Mr. Alabi, àfi tí ìyá yín bá kú.
Èdùmàrè óyé ọ, torí pé ìwọ lẹkùn ọkọ Fáráò. Ọba tó ń gbénu Múdíá Ṣọlá, ó ń gbénu Adélébọ̀ ṣògo. Ó ti wù ẹ́ ló ṣe ń Ṣọlá, kò sóhun tó pamọ́ níwájú rẹ̀. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga o, ó máa tóbi. Ìwọ ga, Èdùmàrè, ó ga ju ayé lọ.
Tẹ́ ẹ bá fẹ́ kí ọ̀yàwó yín kó lọ́mọ láyé, kí gbogbo oyún tí ń bàjẹ́ nínú ẹ̀ kó dúró, sólùsọ ẹ̀kọ́ fẹ́rẹ́ náà lọ́wọ́ mẹ́wọ́, àfi kí ìyá tó bí yín fàyè lẹ̀.
Lójú ọmọ ènìyàn, ìwọ lọ́ba tó iṣu. Ìmọ́lẹ̀ ọ̀run nìkan ló lè rí.
Your mother has to die.
No, ìyá mi lè kú láyé láyé, kò lè kú.
Ẹ̀yin ọ̀run nìkan lẹ lè tàn mọ́lẹ̀.
Ṣé gbọ́, kò possible.
Jẹ́ ń jèrè, Èdùmàrè jẹ́ ń jèrè, ó jẹ́ ń jèrè o.
Ẹ̀yà
Ọmọ mi
Báwo ni?
Ma okay sir.
Wọn ti géètì.
Èmi kàn wọlé ń tèmi nígbà mo rí géètì ṣíṣe.
It's okay. Bàbá mo wẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́.
Ìta rí ẹ̀yìn ṣé kò sí?
Kò sí wàhálà sir. Mo kàn wá fún help kan ni sir. Sir, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ fún nǹkan ni. Mo fẹ́ kẹ́ bá mi wá àwọn ayákìlà tó lè bá mi pàyà mi.
Fẹ́ pàyà ẹ̀. Ṣé èmi jọ́ yàkìlá ní tó fi ní kí n bá wá yàkìlá?
Sir, ṣé rí nǹkan tí mo bá yín sọ yìí, nǹkan tó lágbára ni o. Ṣé rí ìyá yẹn tí kò bá kú àti sóríire mi, ọwọ́ Ọlọ́run ló wà o. Because wọ́n ní àfi kí màámi kú o kí n tó lè rọ́nà àbáyọ o.
Wọ́n ní kí ìyá tó bí ẹ lọ́mọ kú. Wọ́n sọ fún ẹ pé tí ìyá ẹ ò bá kú, o ò lè ṣoríire.
Bẹ́ẹ̀ ni sir.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ni?
Táíwò Àlàbí ọkọ mi, ó yà ẹ́ lẹ́nu pé mo pè ẹ́ Táíwò. Ìjìrẹ́ òyì lákè, ọba ọmọ, wíríwírí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyẹ́
Màámi, ẹ sọ fún mi pé ìbejì ni mí.
Àlàbí, ìbejì ni ẹ́, ìbejì ni ẹ́. Èkejì ẹ wọ́n jí gbé mọ́ mi lọ́wọ́ ni, torí wípé kòrògbà tí mo bí yín báyìí ni bàbá yín ṣaláìsí. Sórí àmì tó wà lápá ẹ̀ tó ń fi gbogbo ìgbà béèrè lọ́wọ́ mi. Ìgbà tí bàbá yín ṣaláìsí ni mo ṣe àmì yẹn sí yín lápá. Tí tó ń wò yẹn ó dúró fún Táíwò ni. Bí tí ṣe wà lápá tiẹ̀ ni ké tó dúró fún Kẹ́hìndé wà lápá kejì ẹ̀ náà. Torí mo mọ̀ wípé bó pẹ́ bóyá mo máa rí ọmọ mi. Wọ́n jí gbé mọ́ mi lọ́wọ́ ni. Ṣùgbọ́n mi ò fẹ́ kó máa bà ẹ́ nínú jẹ́ ni mo ṣe ń pè ẹ́ lálàbí. Àmọ́ mo mọ̀ wípé tọ́mọ mi bá ṣì wà lórílẹ̀ àlàyé, mo sì máa rọ́mọ mi.
Ṣé ìbejì ni sir?
No, no, no. Èmi ṣe bèjì. Eléyìí tí wà ń bẹ̀ láti kékeré bí a mo ṣeré pàbí nǹkan kan ni mo fi ṣe kíní. No, no, no. Ibo ló ti ní tiẹ̀?
Màámi sọ pé ìbejì ni mí. Ipe àwọn dẹ̀ làwọn fi máàkì sí mi lára. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tí n bá ti rí kejì mi, màá rí máàkì yẹn náà lára ẹ̀. Torí ẹ̀ mo ṣe béèrè bóyá ìbejì lẹ́yìn náà.
No. Èmi ò kí ń ṣe bèjì. Màmá mi. Ṣẹ̀rí, ó yẹ kẹ́ mọ̀ pé ẹ̀rí mi báyìí rí àbí?
Mi ò rí ẹ rí.
Now listen. Wọ́n sọ fún mi pé àfi tẹ́ ẹ bá kú Láyé mi tó lè nítumọ̀, láyé mi tó lè dá, ní nǹkan tí màá tó lè tẹ̀ mí lọ́wọ́. Wọ́n láfi tíyà tó bí mi tó bá kú ní ọ̀nà mi tó máa là ní màá tó lè lọ́mọ láyé. Mami, wọ́n ní kò yé yín, wọ́n ní kò yé yín, ó yé yín jù bẹ́ẹ̀.
Jọ ọ̀bẹ tó tiẹ̀ nà sí mi bá mi tiẹ̀ nà.
Ẹ yá mọ̀.
Okay, at this point, màá jẹ́wọ́.
Ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, àfi kó ronú pìwàdà o. Kò fi yé wa kó láǹfààní ń bẹ ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa.
Ẹ̀jẹ̀ lélẹ̀.
Torí pé ìrònú pìwàdà kò sí nínú sàréè. Ìrònú pìwàdà kò sí nínú sàréè. Ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o. Kí láǹfààní orógbó ta ní ká pa tí ò láwẹ́?
Ẹ̀yin kọ́ lẹ́bí mi.
Àtúní pé ká jẹ́ ó tún kóró.
Lóòótọ́ mi kọ́ ni mo bí ẹ. Onísábàbí lásán ni mo jẹ́ fún ẹ. Ẹni tó bí ẹ bóyá dúdú bóyá pupa ni mi ò rí, orí ni mò ń ṣe ẹ jọ.
Ṣebí mo ṣiṣẹ́ kí n lè jèrè ni.
Jọkọ mi, mo kàn ṣóore tèmi ni.
Ṣebí mo bímọ kí n lè jèrè ọmọ ni. Èdùmàrè jọ̀wọ́ máa jẹ́ kí n jìyà tí ó. Èdùmàrè jọ̀wọ́ dákun ìwọ ló yẹ.
Èmi nìyá ẹ̀,
Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ ọ́,
èmi mo bí wọn àti Táíwò
jọ̀wọ́ forí jì mí ó yẹ.
kọ́ ni bọ́rọ̀ mi ṣe jẹ́.
Ìwọ kò fẹ́.
Kí wọ́n rí? Ah, my dear. Ọmọ pé wọ̀ ni. Báwo ni?
Ìfẹ́ mi, Àjọkẹ́ lélẹ́yìí tátijọ́ sọ̀rọ̀ ẹ̀.
My dear. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, báwo ni, my dear? Ah, pẹ̀lẹ́. Ah, ò bó ṣe ń rẹ́rìn músẹ́. Ah, báwo ló ṣe wá jẹ́ kó gbèrú báàgì tẹ̀lé ẹ? Ó ṣe bára báàgì lójú ọ̀nà kó kó sínú.
Ẹ wò, inú ẹ̀ kàn ń dùn ni mo mọ̀ ẹ ṣàfilẹ̀ kí ṣàyè kó máa gbẹrun bọ̀ kó máa bọ̀, inú ẹ̀ kàn ń dùn ni, ẹ filẹ̀ jàre.
Ok, kò sí problem. Actually, mi ń jáde. But kí n tó lọ, mo lè má ráyè tí n bá dé much. Jẹ́ kí n fún ẹ ní brotherly advice. Ok, ó ti yé mi. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé jẹ́ kí n fún ẹ ní ìmọ̀ràn ti bọ̀dà.
Ṣé ti yẹ báyìí?
Bẹ́ẹ̀ ni, sórí níbi tó wà yìí, mo fẹ́ kó o farabalẹ̀. Nǹkan téèyàn bá bá wá sí ìrìn àjò lèèyàn máa ń gbájúmọ́. Actually, bí òun ṣe ìrìn àjò fún ẹ mọ́ because ilé ara ẹ ló wà. But mo fẹ́ kó o mọ̀ pé ẹ kò sí ìyá, kò sí bàbá, wọ́n ṣì wà because ìyá ẹ ni bàbá ẹ ló wà wájú ẹ nísìn. So kó farabalẹ̀. Mi ò fẹ́ kó o dé ìlú onílùú kó bẹ̀rẹ̀ wàkiwà. O ti understand? Bọ́ndẹ̀ ṣe sọ fún mi nípa ẹ̀ ni mo ṣe fẹ́ kó jẹ́. Lórí àwọn nǹkan tí mo fẹ́ kó wá rí bí o rí kó tóbi gan.
Ó tóbi o, ó tóbi bàjẹ́ bàjẹ́. Ààrẹ.
Àjọkẹ́,
Ràṣítì,
ó rí i pé gbogbo bí ìbò ṣe tóbi tó.
ó tóbi.
Ìdí tí mo fi mú ẹ wá bí ni pé mo fẹ́ kó o ro nǹkan tí mo lè ṣe sórí ilẹ̀.
Bóyá kẹ́ máa gbìn pákí. Àsìkò ata la wà yìí. Tẹ́ ẹ bá gbìn ata, tẹ́ ẹ bá máa kéré rẹ̀, owó ńlá ni o. Owó tó pọ̀ gan-an.
Ibi ò ń ṣàbúlé. Abúlé lèèyàn máa ń gbin pákí sí. Ibi ilẹ̀ téèyàn lè fi kọ́ bóyá complain, téèyàn lè ṣe nǹkan gidi sí ni. So kó ro nǹkan míì.
Bóyá kẹ́ ẹ fi ṣe ṣọ́ọ̀bù ńlá, kọ́ máa já ẹ̀hún ògì, kókò gààrí.
Má worry, ó ti yé mi. Mo ti get nǹkan tí ó ń sọ. Màá mọ nǹkan tí màá ṣe síbẹ̀. Àmọ́ o rí pé bí tóbi gan.
À, ó tóbi o.
Ó tóbi gan.
Tí yóò bá fẹ́ bòrè Ọlọ́run mọ́ra.
Ó tóbi. Owó ńlá mo dẹ̀ rà. Tó bá rí, wàá rí pé mo ti kọ́ ilé Store níbi tán lè kó nǹkan sí ń bẹ̀ yẹn kí nǹkan kan wo jẹ́ àlọ́, jẹ́ kí n fi wọn jẹ́ àlọ́ jẹ́ kí n.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Bọ̀dá Ṣètù, Bọ̀dá Ṣètù, ah, Bọ̀dá Ṣètù, kí lẹ fẹ́ ṣe? Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, Bọ̀dá Ṣètù, ẹ jọ̀ọ́, ẹ má ṣe lẹ́yìn fún mi o.
Ṣé orí pé lórí burúkú ọmọ ló fẹ́ yà? Ṣé orí pé lórí burúkú ni ìwọ ọmọ yìí? Àbí o jókòó sílẹ̀ ń bí báyìí, abọ́ tó fi jẹ láàárọ̀ ni títọ̀sán lélẹ̀, àbí lọ́wọ́ wo kíchìn bó ṣe dọ̀tí ẹ̀. Ọmọ lẹ́lẹ̀ ní ẹ̀, tá bá gbé ọmọ lẹ́lẹ̀ sórí bẹ́ẹ̀dì, ó máa mẹ́sọ̀kùn jábọ̀ ni.
Àǹtí mi, ẹ wò ó dúró, ẹ dúró níbi tẹ́ ẹ bá dé yẹn. Bó àǹtí mi, kí ló dé tẹ́bà tẹ́ ẹ wo tọ́ lọ́hùn, ẹ jẹ́ wo tó yún inú mi?
Ẹ gbà mí, oyún òṣì wo ló ní? Oyún tó ní tó ní kó gbàgbọ́ kíchìn jẹ́ bẹ́ẹ̀, oyún tó ní tó jẹ́ yamayama kalẹ̀ tó lè fọ ẹjọ́ ẹ̀kọ́ sórí ọmọ lẹ́lẹ̀, tó bá gbé sórí bẹ́ẹ̀dì ó máa jábọ́, òrìpò jábọ́, kó lọ sẹ́ni tí máa fẹjọ́ ẹ̀sùn, ó dẹ̀ máa wá rẹ̀ orí rádaràda, oyún òṣì wo ló ní.
Ẹ jọ, kí lè yí táyé òṣèré torí ẹ ti mú wa látàbúlé wá sẹ́kọ̀ọ́, òun ló wá ń jọ yín lójú. Ayé ń ṣerú ẹ̀, ayé jẹ́ ń ṣe ìtọ́jú eléyìí lọ.
Ó kì í ṣọmọ gidi, amúnibú ni ọmọ ní ẹ. Ẹjọ́ ẹ̀kọ́ o ti dẹ́kun, o ti dèrè, ìwọ máa lè kí lèmi ṣe tẹ́yìn nǹkan ṣe rí, ọmọ àlè ní ẹ. Olórí fọkọ mi, mo fi ẹ lẹ̀, mi ò ṣe nǹkan kan fún ẹ, mo mọ̀ pé mo lè ṣe fún ẹ, mo lè ṣe ẹ yamayama, mo lè jù ẹ nù, mo lè ṣe dáadáa, ìwọ dà.
Ẹ wo wo wo, kò sí nǹkan tẹ̀ lè ṣe, ẹ tẹ̀ máa dúpẹ́. Àbúrò yín lóyún fọkọ yín, inú bí yín. Ṣé ìmọ̀ pé tí máa bí oyún inú ìtàn ọ̀rẹ́ yín lọ́mọ ṣì ń bọ̀ ni? Ẹ̀yin kọ́ ló ń lọ lọ́mọ ni, àbí mi kì í ṣàbúrò yín mọ́ ni? Kí ló ṣẹlẹ̀ gan?
Ó ṣàbúrò mi bá mi lọ́wọ́
Àbúrò yín ní àbúrò tẹ̀ máa ṣe, àbúrò tẹ̀ máa ṣe,
àbúrò olóyè
tó máa bí ni, tó máa bí
olóyè ẹ̀jẹ̀ kí ló ń bí ọmọ òṣì.
Yé!
Kí ló Kí ló ṣe?
Bẹ́ẹ̀ni. Ẹ àbúrò
Ẹjọ́ máa ní yóò ṣe kọ́kọ́ fún un, yóò fọwọ́ kan mi ṣe kọ́kọ́ fún un.
Ó ṣe Ó poison ẹ̀ ni. Ó gbẹ ó lọ ṣe kọ́kọ́ fún. Ó ṣe kọ́kọ́ fún. Inú mi yóò ṣe ó fẹ́ pa àbí ó fẹ́ pa, ó ti yé mi. Mo ti mọ̀ pé gbàtọ́ ọmọbìnrin ti lóyún nínú ti ń bí ẹ, ilé ìwà ní gba èmi àti ẹ̀gbọ́n mọ́ pẹ̀lẹ́.
Wo, máa kọ́ lé ẹ lẹ́yìn kí tó wá fún àbùfàdì yẹn, bọ̀ mo fún ẹ ní 30 minutes sórí tí n bá gbọ́mọ̀ ẹ lọ sọ́sibítù, tí n bá padà wá sínú ilé, wọ́n fọwọ́ ara mi pa ẹ́. Wo, dìde jàre, máa jẹ, dìde, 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 wo, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ jàre, pẹ̀lẹ́ jàre, má jẹ́ bá inú lẹ́yìn, má jẹ́ bá inú lẹ́yìn o. Wo, pẹ̀lẹ́ jàre.
Mi mọ̀ wípé téèyàn bá fi èrú gba ìbùkún, aṣọ olúwẹ̀ ń tọrẹ ẹ̀ ní. Nígbà tẹ́ ẹ wà lọ́mọ oṣù 4, òun ni wọ́n ti pa bàbá yín. Àwọn ẹbí bàbá yín ni wọ́n lé mi jáde. Ìgbà tí wọ́n lé mi jáde, tí ò dẹ̀ sí bí mo ṣe fẹ́ ṣe. Èmi ni mi ò níṣẹ́ lápá. Kò sólùrànlọ́wọ́. Ìyẹn ni mo wá wò tó ṣe wá mú mi dàbí ọgbọ́n.
Ọmọ méjì, ìbejì ara ìṣọ̀kan, wíníwíní lójú orogún, èjì wẹ̀rẹ̀ lójú yẹ, ògbẹ́ kejì gbẹ́kẹ̀ṣẹ́, ó gbé wọlé alákìsà, ó sọ alákìsà lónígbà sọ. Ẹ wo, ohun mi kì í gbé yín sílẹ̀ o, kò sọ olùrànlọ́wọ́, ẹrù èèyàn méjì ó ti di tèmi nìkan. Ah. Ọmọ Táíwò, ohun mi kí n gbé ẹ sílẹ̀, àmọ́ kí orí mi, ẹlẹ́dàá mi, ó jẹ́ kó pàdé aláàánú tó máa ràn ẹ́ lọ́wọ́.
Mi tí mo fẹ́ kọ sí yín lára àṣé mọ̀ ẹ lè pàdé ara yín lọ́jọ́ iwájú kẹ́ ẹ lè dára yín mọ̀ ni o.
Kẹ́hìndé, mo fẹ́ kó dáríjì mi o. Foríjì mi kí n bá lè rí ìjọba ọ̀run wọ̀.
Ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, àfi kó ronú pìwàdà o.
Táíwò, bá mi bẹ̀ Kẹ́hìndé wípé kó dáríjì mi.
Ó fi yé wa, ó láǹfààní ń bẹ
Èmi náà bàbá ṣe mo ṣètò wa dàpọ̀.
ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa.
Ó máa ṣe o.
Torí pé ìrònúpìwàdà kò sí nínú sàréè.
Ká ní mo mọ ibi tí mo ti lè rí sísá mi, màá lọ ọ̀dọ̀ wọn láti lè lọ tọrọ àforíjì.
Ìrònúpìwàdà kò sí nínú sàréè.
Wípé kó jọ̀ọ́ kó dáríjì mi kí n bá lè rí ìjọba ọ̀run wọ̀.
Ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o.
Torí mo mọ̀ dájú pé ohun tí mo ṣe fún sísá mi ò dáa.
Kí láǹfààní orógbó ta ní ká pa tí ò
Mo mọ̀ pé kò dáa.
Màámi, ẹ wò, ẹ̀gbọ́n yín ti kú.
láwẹ́? Àtúní pé ká jẹ́ ó tún korò.
Ẹ̀gbọ́n yín ti kú. Gẹ́gẹ́ bí nǹkan tárákùnrin sọ fún mi, wọ́n ní pé wọ́n gé ègún kan sílẹ̀.
Ṣebí mo ṣiṣẹ́ kí n lè jèrè ni.
Ègún ìdẹ́kẹ̀rẹ̀ òun ló ń fún wa problem látijọ́ yìí.
Ṣebí mo.
Àjọkẹ́ ó máa ṣàbí, ó fi èrú gbàbùkún lọ́wọ́ mi. Mo wá mú ẹ lábúlé, mo mú ẹ wá sẹ́kọ̀ọ́ pé kò lè ṣoríire. Ó dé tán, ó gbọ́ ọkọ ọmọ mi lọ́wọ́. Ó wá jẹ́ kí tíṣù lé mi síta tọmọtọmọ lọ́gọ̀ọ́jọ́ orin, ibo ni mo fẹ́ lọ? Wo, mo sunkún mọ́, ṣùgbọ́n Àjọkẹ́ ọmọ Àṣàbí, oyún tó wà nínú rẹ yẹn, ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin ló fi ọmọ inú rẹ yẹn bí, o ò ní jèrè rẹ̀. Ọmọ yẹn fúnra rẹ̀ kò ní jèrè ara rẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kọjọ́ tí ọmọ yẹn bá wá ṣèèṣì níláárí, ọjọ́ kọjọ́ tó bá fi owó yẹn mọ̀ ọ́, ọjọ́ náà nìkan ọmọ yẹn máa bàjẹ́. Gbogbo tó máa bá di kójọ tẹ́tẹ́lẹ̀, ó máa túká máa lọ́wọ́ ni. Ó ní jèrè ọmọ.
Ẹ̀gbọ́n mi ti kú.
Màámi,
Ẹ̀gbọ́n mi ti kú. Ẹ̀gbọ́n mi ti kú.
màámi, màámi,
Kẹ́hìndé, ọmọ ẹ̀ wá. Táíwò,
má,
ẹ máa ṣoríire.
àmín,
Ẹ rí lárí.
àmín,
Ẹ ṣàṣeyọrí.
àmín,
Ẹ lálùyọ nínú ayé yìí. Gbogbo àdáwọ́lé yá yọrí sí rere. Ọlọ́run bá mi dá ikú lọ́wọ́ Kẹ́hìndé àdá padà. Ẹ bá àánú pàdé. Ẹ àánú gbà. Aláàánú rẹ̀ wọ́n ẹ.
Àmín,
Aláàánú ò ní jìnnà sí ẹ.
àmín. Ah, màámi,
Mami, mo ti dáríjì yín.
màámi,
Mami, mo ti dáríjì yín.
màámi, ah, màámi, màámi, màámi.
Mami, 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 yẹ bra bra, omi, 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 down.
Ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, àfi kó ronú pìwàdà o.
Ọdẹ ìwà ojú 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 ojú. Mo dáríjì.
Ó fi yé wa, ó láǹfààní ń bẹ ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ìwọ torí pé ìrònúpìwàdà kò sí nínú sàréè. Ẹlẹ́ṣẹ̀ o. Àfi ìrònúpìwàdà kò sí nínú sàréè o. Ó fi yé wa, ó láǹfààní ń bẹ ká jẹ́wọ́ Ẹ̀ṣẹ̀ wa. Torí pé ìrònú pìwàdà kò sí nínú sàárè. Ìrònú pìwàdà kò sí nínú sàárè. Ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o. Kí láǹfààní orógbó ta ní ká pa tí ò láwẹ́? Àtúní pé ká jẹ́ ó tún kóró. Débi mo.